Kókó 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 inú ìròyìn ọ̀hún láláì ní dára dúró lábẹ́ bó ṣe lè kó mọ́. Nínú ìwé ìròyìn Punch mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo ni wọ́n ti dóòlà àwọn ènìyàn mẹ́fà kan tí àwọn ajínigbé gbowó tí wọ́n jí gbé. Wọ́n dóòlà wọn o, wọ́n ṣiṣẹ́ ọ̀hún, Ọlọ́run sì fún wọn ṣe. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà lèmi á ti kọ́kọ́ mú ìròyìn eléyìí tó wà lọ́wọ́ mi fún tàárọ̀ yìí, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú APC tó mà ti sọ̀rọ̀ léde. Wọ́n ní ààyè sì ń bẹ nílé ọ̀dàgùntàn, ẹ̀wà ògo rẹ̀ ń pè yín pé kẹ́ má bọ̀, ẹgbẹ́ wa wà ó wà fẹlẹ̀ bú gbogbo yìí, ẹ máa wọlé sí ẹgbẹ́ wa. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ló forí yín lẹ́nu tí wọ́n sì sọ wípé ààyè wà rẹpẹtẹ fún ẹ̀yin ẹgbẹ́ òṣèlú míì tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Nínú ìwé ìròyìn The Nation náà mo ti fa eléyìí síta.
Arákùnrin kan tó jẹ́ olórin tàkasúfèé, Tẹ́ra Àpàlà, òun ni ilé-ẹjọ́ ti fi sí gbàgà báyìí. Wọ́n ní tósùn yóò fi parí nínú ọgbà atúnirọ ni yóò wà o. Kí ló ṣe o? Ó ṣe owó náírà ilé wa, ó ṣe é báṣubàṣu ni wọ́n bá fi páńpẹ́ ọba mú. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Wo ó máa ń jó àwọn ẹgbẹ́ òṣèlú PDP gan ni, ó ń jó wọn gan ni o, bí àwọn èèyàn ṣe ń kò nínú ẹgbẹ́ wọn tìkẹ́tìkẹ́tìkẹ́ tó sì ń ya wọnú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ̀yin ẹ̀ tún máa wò ó, ẹ rí i pé àwọn gómìnà míì gan tún kó ní ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ó tún lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà.
Iléeṣẹ́ tó ń rí sí ohun àmúṣagbára ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣàtìlẹ́yìn fún bí wọ́n ṣe fẹ́ ṣe kínní tí yóò máa mú iná wá sí ilé ìgbé ààrẹ, ìyẹn ìtànsán òòrùn solar panel tí wọ́n fẹ́ ṣe sí ilé ìgbé ààrẹ. Ẹni náà tó jẹ́ ọ̀gá àgbà ó ṣàlàyé wípé o ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, owó iná ọba ó ti wọ́n jù ní, ó ti wọ́n jù lọ́wọ́ yìí. Ìgbésẹ̀ náà ó dára gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ìwọ ló ń gbà wọ́n wá ń kígbe iná wọ́n jù ní.
Ìjọba ń pariwo iná wọ́n jù, àwọn aráàlú, ìwọ aráàlú, kí ló fẹ́ pariwo?
Wọ́n sì wá ń gbẹ́rẹ́ pàkọ́nù pé káàgán mọ́ jáfìrà.
Sólà ọbọ̀ ta lọ ní rẹpẹtẹ, ó ti dá wà yìí.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà, níbi tí àwọn tó ń rí sí fífọmọ ṣòwò ẹrú lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n mà ti sọ̀rọ̀ wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó tó 231 ni wọ́n mà ti dóòlà ẹ̀mí wọn, lẹ́yìn tó jẹ́ pé wọ́n ti fi wọ́n ṣòwò ẹrú ní orílẹ̀‐èdè Ghana, tó sì jẹ́ pé òní gan ni wọ́n balẹ̀ sí ìpínlẹ̀ Èkó. Nínú ìwé ìròyìn Vanguard mo ti fà á síta.
Ẹgbẹ́ òṣìṣẹ́ TUC, wọ́n tún yan Òṣìfò gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ náà. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Wo Wike ló mà ti sọ àwọn òdì kan tálàáfíà fi lè jọba nípínlẹ̀ Rivers. Wike ti sọ̀rọ̀ àwọn òdìwò àtàwọn kí ló lẹ̀ mọ́ tó fi lè jẹ́ kálàáfíà jọba. Nínú ìwé ìròyìn Vanguard náà nìròyìn eléyìí wà o.
Ìdí tó sọ yẹn, tóbìnrin bá fẹ́ sọ̀rọ̀ kò gbọ́dọ̀ sọ yé pé ìdí. Yóò sọ yé pé nǹkan tó fà á.
Ok, ó ti yé mi.
Tóbìnrin bá sọ pé ìdí, wọn mọ̀ wò ó.
Ó ti yé mi. Ó ti yé mi. Gbọ́ nǹkan tó fà á, wọ́n má bàa máa wòwò kúrò láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà tí mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Àwọn ọmọ aṣojúṣòfin ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n fọwọ́ méjèèjì lu àyà pìpìpì, wọ́n sì jẹ́jẹ́ àtìlẹ́yìn àti ìfaraẹnijì wípé àwa ilé yìí a ò ní ta ẹgbẹ́ òṣèlú PDP lẹ́nu. Kódà gómìnà tó wà lóróyè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Adémọ́lá Adélékè, á fi ọwọ́ síbi tí ọwọ́ gbé pẹ̀lú rẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ẹni tí í ṣe Adédìran ló mọ̀ ti sọ̀rọ̀. Ó ní Tinubu ló ní ìfarajì láti gbé ipò aládarí fún àwọn ọ̀dọ́langba tó wà lẹ́yìn rẹ̀. Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀? Nínú ìwé ìròyìn The Nation náà mo ti fa ìròyìn eléyìí síta.
Lórí ọ̀rọ̀ Wike tó kà dákẹ́lẹ̀ kan o, ìròyìn yìí náà, òun náà tún sọ̀rọ̀ o. Wike òun ni ó ti sọ kò bákùngbé ọ̀rọ̀ sí àwọn àgbààgbà ní ìpínlẹ̀ Rivers, kódà tó fi mọ́ àwọn kan tí wọ́n tún jẹ́ olùṣọ́ àgùntàn àti àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ló sọ̀rọ̀ sí o lórí rògbòdìyàn àti fàákájà tó ń lọ nípa òṣèlú ní ìpínlẹ̀ náà. Ó sọ̀rọ̀ sí wọn ilẹ̀kùn. Ìwé ìròyìn Punch Ló Punch ẹ̀ jáde.
Wo, kọmíṣánná kan ló mà ti sọ̀rọ̀. Ó ní Bàgó sórí ìdí tí Bàgó fi mú àwọn ọmọ tí wọ́n bá ṣerun wọn ní kódokòdo, tí wọ́n ṣe dreadlock sórí, ìdí tí Bàgó fi mú wọn ni wípé àwọn yìí gan ni wọ́n ń ṣokùnfà àìsí ètò ààbò. Kọmíṣánná kan ló sọ ọ̀rọ̀ kan léde, ló sì sọ ọ́ bẹ́ẹ̀ pé ìdí rèé tí Bàǹgó fi mú àwọn ọmọ tí ń ṣe dreadlock, àwọn ọmọ tí ń ṣe irun kódokòdo kódokòdo sórí òun wò ó, nítorí pé àwọn ọmọ òun gan ló ń ṣokùnfà bí àìsí ètò ààbò ṣe ń mẹ́ẹ̀, òun ni Bàǹgó ṣe ń kó wọn. Kọmíṣánná kan ní ìpínlẹ̀ náà ló sọ̀rọ̀ yìí léde nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn ọwọ́ mi yìí o. Gómìnà ìpínlẹ̀ Katsina ló ti rawọ́ ẹ̀bẹ̀, ó sì ń rọ gbogbo àwọn àgùnbánirọ̀ ilẹ̀ wa wípé ẹ ṣàtìlẹ́yìn fún ìṣọ̀kan orílẹ̀-èdè yìí, níbi tí wọ́n bá sì pín yín sí, ẹ má ṣe ṣọ̀lẹ, ẹ ṣiṣẹ́ takuntakun. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà mo mà tún wà ó, níbi tí Kèyámọ̀ tó ti ń sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ mójútó àṣà wa àti ìṣe wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ṣe ohun gbogbo láti rí i wípé àmójútó àṣà àti ìṣe wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Keyamo ló sọ̀rọ̀ yìí nínú ìwé ìròyìn Punch náà, mo sì ti Punch ẹ̀ síta.
Àwọn àjọ kan tí wọ́n jẹ́ titi ilẹ̀ òkèèrè ni wọ́n ti wà ní ìfọwọ́sowọ́papọ̀ pẹ̀lú ilé-iṣẹ́ tó ń rí sí ìdàgbàsókè iṣẹ́ ọ̀gbìn àti iṣẹ́ àgbẹ̀ tó fi mọ́ ìdàgbàsókè ẹsẹ̀ kùkú láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo wà nípínlẹ̀ Ọ̀yọ́ yìí náà sì ni kọ́lọ́run kó mọ̀ ṣàánú wa.
Àmín.
Òun ni wípé ọmọkùnrin kan ló mà gan mọ́nà ní agbègbè kan nípínlẹ̀ Ọ̀yọ́ tí a yìí ní kọ́lọ́hún kó ṣàánú wa. Ọmọkùnrin ọ̀hún lágbègbè wa gan ni kíní ọ̀hún ti ṣẹlẹ̀. Nínú ìwé ìròyìn Punch náà mo ti Punch ẹ̀ síta.
Nípa ìpínlẹ̀ Ọ̀yọ́ tó kà dákẹ́hùn, èmi náà fẹ́ ka eléyìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti yọ wá o. Tẹ́ ẹ bá ṣàtìlẹ́yìn fún mi tí ẹ sì kín èrò mi lẹ́yìn, èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́kọ̀ o. Gómìnà Ṣèyí Mákindé ló ń sọ̀rọ̀ yìí pé tẹ́ ẹ bá lè tì mí lẹ́yìn, tẹ́ ẹ sì jẹ́ kí èrò mi kó wá sí ìmúṣẹ, wọ́n parí ojú òpópónà tó jẹ́ oní kìlómítà 192 ní ìlú Ìgbẹ́tì tó so Ìgbẹ́tì papọ̀ mọ́ ìlú Ògbómọ̀ṣọ́. Gómìnà Ṣèyí Mákindé ló sọ̀rọ̀ yìí. Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch náà tún lélẹ́yìí wà níbi tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó ti gé etí ọlọ́pàá jẹ.
Hey.
Nígbà tí ọlọ́pàá tó mú òun bá wò pé ẹ́ kí mo lè ṣe o, àfírà ló bá gé etí ọlọ́pàá jẹ ní Malaysia ní kíní ọ̀hún ti ṣẹlẹ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ó ti gbàgbé ọ̀rọ̀ Jésù nígbà tí Peter mú idà tó fi gé etí.
wípé Tó gé etí rẹ̀. Ó wá lẹ̀ mọ́ padà.
Jésù sọ pé kí idà rẹ bàkọ̀, òun ò lè pa eyín rẹ̀ mẹ́nu.
Ẹ̀rọ títí ẹ̀ ò ṣe bẹ́ẹ̀ sàn pé ọ̀rọ̀ ẹ̀ òun ò ń ṣe Jésù, kò ní gbàgbọ́.
Nínú ìwé ìròyìn Punch ni mo wà tí mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Àjọ EFCC ni wọ́n ti fi ojú àwọn mẹ́rin kan hàn dé tí wọ́n ń wá o. Wanted ni wọ́n lẹ̀ mọ́ ara wọn, wọ́n ń wá wọn, ẹnikẹ́ni tó bá bá wọn rí wọn o, níbi bí wọ́n ṣe lu àwọn ènìyàn ní jìbìtì níbi kinní tí wọ́n kówó lé wọn. Ṣé wọ́n náà kówó lé síbẹ̀sì àbí kílẹ̀ ń pè é tí wọ́n gbá àwọn ènìyàn lójú? Àjọ EFCC wọ́n fi orúkọ ènìyàn mẹ́rin léde wípé ẹ bá wọ wá wọn o. Ìwé ìròyìn Punch náà lójú síta.
Nínú ìwé ìròyìn Punch náà lèmi ó tún ti mú eléyìí níbi tí àwọn afurasí adaranjẹ̀ kan tí wọ́n ti pa àwọn ènìyàn méje níbi ìkọlù eléyìí tó ń lọ ní ìpínlẹ̀ Benue lọ́wọ́lọ́wọ́ báyìí. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Tó àwọn kókó yìí àti kókó míì ni a máa mú wá sí etí ìgbọ̀nyín. À ń tún kí yín láàárọ̀ yìí lẹ́ẹ̀kan sí i wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ọ. A kú àjísòde lónìí láṣẹ Èdùmàrè. Òní yìí bá a ṣe ń jáde lọ, àníràrìn fẹsẹ̀ sí o. Àwọn kan sì wà nílé báyìí, ilé ò ní wó pa wá o. Ogun ó délé kò délé, ó roko kò dóko, ó toko roko dóko rókòtò kò ní jẹ́ tiyín, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ tiwa. À ń kí yín láàárọ̀ yìí o. Gbogbo àwa tá à ń rin ojú òpópónà, ọ̀nà ò ní nà wá, bẹ́ẹ̀ ni gbangba ta ò sì ní gbá wa lójú. À ń kí yín níbi gbogbo ibikíbi tẹ́tí láǹfààní àti eré ọ̀fẹ́ láti máa gbọ́ wa, níbi gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ aláyọ̀ tòní. Ẹ̀yin ènìyàn wa, a mọ rírì yín o, bẹ́ẹ̀ la mọ pàtàkì yín. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa lójoojúmọ́ Bẹ́ẹ̀ ṣe wà níbẹ̀ fún wa ní gbogbo ìgbà, tẹ̀ jẹ́ kó wọ́, tẹ̀ jẹ́ kó tẹ̀tì, tẹ̀ jẹ́ kó láàyè, tẹ̀ jẹ́ kó yingan, tẹ̀ jẹ́ kó dẹ̀gbẹ́. À ń kí yín wípé ẹ máa lọ sókè ni o, iná ò sì ní tọwọ́ yín. Bẹ́ẹ̀ bá ṣe ń lọ sókè, àwa náà níbí yìí a ó máa lọ sókè ni o, torí pé òkè báyìí lẹ̀ mú oro sí, òkè lọ́pẹ́ ní ọ̀gọ́mọ̀pẹ́ kọjú sí, òkè òkè láti máa lọ, àtà ní máa ń lékè òrùlé. Òní ní ọjọ́ Àbámẹ́ta tó kẹ́yìn nínú oṣù kẹrin. Láṣẹ Èdùmàrè, àbá èṣù ìmọ̀ ọ̀tá lórí ayé wa kò ní jọ, ṣùgbọ́n àbá tí àwa bá dá fún ọba dániwáyé wípé báyìí ni mo fẹ́, òun ni Ọlọ́run aláwùrábí ní ó ń fi òǹtí ọwọ́ rẹ̀ lù ó de pèrà, yóò bá wọlé àṣẹ lọ, làbóyún ilé yóò bá bitibiti rẹ̀, àwọn àgàn wọn tọwọ́ àlàbòsùn, ìyá àbíkú yóò bá de ìyá àbíyè, gbogbo ẹni tó di wọ́ọ̀dìsẹ̀ sínú wọn ò bá bí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, á sì máa lọ fó tí adìẹ bọ̀ òkò ìmá abẹ́rẹ́kẹ́rẹ́. Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin aráalé, ẹ mọ̀ káàárọ̀, ẹ̀kú ojúmọ́, ẹ̀kú ojúmọ́ mọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì alálùbáríkà, ìkànnì SIP 89.1 FM. Ṣẹṣẹ́ àti mọ̀pọ́lọ́ náà ló ń bá wa ṣe ní gbogbo ọjọ́. Kí làwa lè dá ṣe bí ò bá ń ṣọ Ọlọ́run tó ń kí wa lẹ́yìn àtẹ̀yìn olólùfẹ́ wa tá à ń gbọ́ lójoojúmọ́ tẹ̀ ń dún o fún wa? Kí la lè ṣe? A lè ṣe nǹkan kan o. Adúpẹ́ lọ́wọ́ yín tẹ̀ ń fìfẹ́ bá wa lò látọjọ́ Monday tó tún fi di òní tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí. Ẹ̀ ṣe rí wípé ọ̀rọ̀ wa tọ́pẹ́ ó jọ pẹ́ lọ, ojoojúmọ́ náà sì lẹ fi ń yí wa. Ṣáwa là ń ra data fún yín ni? Ṣáwa ni à ń ra bátìrì tẹ́ ẹ̀ ń fi sáwọn kinní hùn àbẹ́yìn tẹ̀tẹ̀ ń lo sólà? Ṣáwa là ń bá yín gbé sórùn ni? Ìfẹ́ lẹ kúkú ní sí wa. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run ọba mi òkè kò nípa náà fẹ́ òun o. Àwọn lọ síwájú, iwájú iwájú lọ̀pá ibi tí wọ́n máa ré sí ní gbogbo ọjọ́.
Àmín.
A sì ní ṣìṣe o.
Àmín sọmọ àmín.
Gbogbo àwọn tí wọ́n ń ṣe ẹ̀wẹ̀jẹwẹ̀mú lónìí, tí wọ́n ń ṣènáwó kan, lágbára Ọlọ́run kan gbóná ò ní dà sẹ́nikẹ́ni lá o.
Àmín o.
Ẹ̀yin tẹ́ ẹ ṣe ìyàwó, lágbára Ọlọ́run ẹ̀ ní fò ní kábàámọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tó ẹ̀yìn ìyá àti bàbá ipò, Ọlọ́run ó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀.
Àmín.
Ẹ wá dé tẹ wá ń ṣe kínní. Ẹ wo Ìtura Olúwa ọmọ Adéníjì ló kọ tèmi o.
Wọ́n wá ń ṣe kíni?
Òní ọjọ́ Àbámẹ́ta, ẹ̀já àtúnjọ ṣe bá ṣe máa ń ṣe, kọ́lọ́hún kó ṣàánú wa, nǹkan ò ní ṣe wá, kò ní ṣẹ̀mí yín.
Àmín.
Òru yìí ti pọ̀ ju. Ẹ̀yin tẹ́ màdúrà gbà sọ́rọ̀ wọn bá ẹ bá gbàdúrà o, kọ́lọ́hún kó rọ̀jò ayọ̀ fún wa nílùú òkè o.
Tó kọ́lọ́run rọ̀jò ayọ̀ fún wa, kó sì jẹ́ òjò rẹ o.
Òjò ìtura.
Òjò ìtura kọ́lọ́run rọ̀ fún wa ní ìlú Òkè o. Òkè o náà ni wọ́n ń pè bí o. Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, èyí sókè ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n iná lẹ́ ń gbọ́ o. Ìyẹn ni wípé 89.1 lè láǹfààní láti máa gbọ́. Ká má ṣe ètè lẹ́sọ̀ọ́, ká sì má ba kinní ọ̀hún lọ níwò náà, nítorí pé a ò rọ́jọ́ mùsùlùkùn, àwọn ènìyàn ti wà níkàlẹ̀ láti gbọ́ ìròyìn àjímọ́ná. Nínú ìwé ìròyìn Punch mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn yìí, àbó wọlé láti apá ọ̀dọ̀ rẹ̀ ń bẹ̀ wọ́n. Tó ó ti ní kí n máa ń sọ́nlẹ̀, nǹkan tí obìnrin bá sọ ó yẹ ká gbàgbọ́ o, torí pé obìnrin ló ní ilé, obìnrin ló ní ọ̀dẹ̀dẹ̀.
Bá ní kọ́kùnrin kó fún mi sí, yóò kó fún mi.
Àbó tiẹ̀ sọ pé n kó wá pò mí wá pínrín kẹ kò wò ó.
Kò ní jábọ́.
Ẹni ọba láṣọ méjìlá fọ̀sẹ̀ mú ọgbọ́n mi yé.
Kò wá lè wá láṣọ kan.
Níbo àfi tó bá sọ pé ó bọ́ tọrùn ẹ̀ wá. Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí ìròyìn yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fohùn òkè sọ̀rọ̀ wípé àwọn ṣe iṣẹ́ yìí, Ọlọ́run sì fáwọn ṣe o, pẹ̀lú bí wọ́n ṣe dóòlà àwọn ènìyàn mẹ́fà tí àwọn ajínigbé gbowó tí wọ́n ti jí gbé ní ìpínlẹ̀ Ondo, ní ìpínlẹ̀ Edo. Ẹnu mi àgọ́, ìwé ìròyìn Punch ló jábọ̀ rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo ni wọ́n ti fi ohùn léde wípé lánàá ọjọ́ Ẹtì wípé àwọn ti dóòlà àwọn ènìyàn mẹ́fà kan tí àwọn ajínigbé tí wọ́n jí gbé. Kódà níbi ìtàkùrọ̀ gan pẹ̀lú àwọn ajínigbé yìí, ẹnìkan tó jẹ́ ẹni tó fi ara rẹ̀ kalẹ̀ tó jẹ́ ará ìlú láti jọ ṣiṣẹ́ papọ̀, ẹni náà ó ṣe pẹ̀kínpẹ̀kí ọlọ́jọ́ rẹ̀, ìyẹn ni wípé ó tẹrígbà sọ. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sọ ọ̀rọ̀ yìí jáde láti ẹnu alukoro wọn, ìyẹn Moses Yamu. Yamu ló ya ọ̀rọ̀ yìí sí ìgboro ayé wípé o àwọn gba àwọn ènìyàn mẹ́fà kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé láàyè ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sì ti ṣiṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe wí, àtẹ̀jáde náà ló kà báyìí pé ní ogúnjọ́ oṣù kẹrin ọdún 2025 ní àwọn ikọ̀ tí wọ́n jẹ́ ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá Ní Ìgòbẹ̀ Divisional Police Headquarter, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, pẹ̀lú ìfọwọ́sowọ́papọ̀ pẹ̀lú àwọn fìjìláńtẹ́ àti àwọn ọdẹ ìbílẹ̀ tó fi mọ́ ọ̀kan ọ̀jọ̀kan àwọn ará ìlú tó fẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí. Ọlọ́run sì fún wọn sí. Àwọn ènìyàn mẹ́fà ni wọ́n gbà kalẹ̀, ṣùgbọ́n alukoro iléeṣẹ́ ọlọ́pàá ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tún kábàámọ̀, bẹ́ẹ̀ ni kò dùn mọ́ àwọn nínú, nítorí pé ọ̀kan lára àwọn fìjìláńtẹ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ije Moses ó sọ ẹ̀mí rẹ̀ lù níbi ìtàkùrọ̀gàn tó wáyé ọ̀hún nígbà tí ìró ìbọn ń dún lákọlábo, tí ìró ìbọn ń dún láti fi ojú àwọn agbénigbowó yìí, láti fi ojú wọn gbolẹ̀ kí wọ́n fi ẹ̀yìn wọn balẹ̀. Ṣùgbọ́n ẹnìkan tó jẹ́ fìjìláńtẹ́ ó padà tẹ́rígbàsọ, wọ́n sì gba àwọn ènìyàn mẹ́fà kalẹ̀. Ẹ fẹ́ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí. Ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ní eléyìí wà, níbi tí orin yẹn tí ìwé ìròyìn ọ̀hún ti ń kọrin wípé ayé sì ń bẹ nílé ọ̀dàgùntàn, ẹ̀yin ẹgbẹ́ yòókù ẹ máa bọ̀, ẹ máa bọ̀ sí ẹgbẹ́ òṣèlú APC, ayé wa. Òun lórin tí àwọn ẹgbẹ́ òṣèlú APC mọ̀ mú sẹ́nu. Wọ́n ní ẹ wò ó, ilé pọ̀, yàrá pọ̀ jábúrẹ́tẹ́ nínú ẹgbẹ́ òṣèlú APC fẹ́yìn ọmọ ẹgbẹ́ òṣèlú míì eléyìí tó bá fẹ́ wọ inú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn The Nation náà ló kọ ìròyìn yìí, níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ìgbìmọ̀ tó ń ṣiṣẹ́ gbò NWC ti ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti fi sọ̀rọ̀ dánilójú fún àwọn ọmọ ẹgbẹ́ eléyìí tó ń kúrò nínú ẹgbẹ́ wọn. Wọ́n ní ó yẹ máa bọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC, ààyè wà lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ó yẹ máa bọ̀, ẹ máa kóra yín bọ̀, ààyè wà tá a sì gbárùkù tì yín pẹ̀lú gbogbo agbára wa. Nígbà tó ń sọ̀rọ̀ ìdánilójú náà nínú àtẹ̀jáde kan eléyìí tí ó fi léde láti ọwọ́ ẹni tí í ṣe akọ̀wé àgbà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbogbogbò ti ẹgbẹ́ òṣèlú APC, Felix Morka, ní ọjọ́ Ẹtì nílùú Àbújá, lẹ́yìn ìgbà tí ẹni tí í ṣe Sẹ́nitọ́ Kawu Sumaila tí ó jẹ́ ọmọ inú ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, tó kúrò nínú ẹgbẹ́ rẹ̀ eléyìí tó wà nípínlẹ̀ Kano. Sẹ́nitọ́ Sumaila yìí, òun ni ó ń ṣojú Kano South ní ilé ìgbìmọ̀ aṣòfin pẹ̀lú ẹni tí í ṣe akọ̀wé sí iléeṣẹ́ ìjọba nípínlẹ̀ náà, Dókítà Baffa Bichi, àti ẹnìkan tí ó ti fi àti àwọn mìíràn tí wọ́n jẹ́ amòfin ní ìpínlẹ̀ náà ni wọ́n mà ti kú òun bẹ́ẹ̀, tí wọ́n sì ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, níbi tí ẹni tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú APC tóun náà sì tẹ́wọ́ gbà wọ́n, ìyún Dókítà Abdullahi Umar Ganduje, ní Ọjọ́bọ̀ nílùú Àbújá. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ṣe rí gbogbo bí gbogbo wọn ṣe ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú míì tó ń wá sínú ẹgbẹ́ òṣèlú APC, ó ní ìyẹn ni wípé ìdàgbàsókè eléyìí tó lọ́rìn òun ló máa wà ní inú ẹgbẹ́ òṣèlú APC, àti wípé tẹ́ bá wò ó dáadáa, ẹ rí i pé ààrẹ wa Bọ́lá Tinubu òun ni wọ́n ń sa ipa darí rere, tó sì jẹ́ wípé gbogbo ohun tí a bá ní láti gbárùkù tì wọ́n fún àwọn àtúnṣe fún gbogbo ẹ̀ kí ètò ìdìbò fún ọdún 2027 kí ó bá lè yọrí sí rere o. Ẹ̀wẹ̀, wọ́n ní ṣẹ́rí àwọn tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú NNPP ti ìpínlẹ̀ Kánò yìí, òun ni ó ti jẹ́ wípé wọ́n mọ̀ ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé níbi àwọn nǹkan tí wọ́n ti ní fún ẹgbẹ́ òṣèlú ní oṣù karùn-ún eléyìí táwọn lọ yẹ́ rí i pé gbogbo àwọn míì ó tún wọlé, wọn ó ti ẹ̀pọ̀ tí wọ́n kò nínú àwọn ẹgbẹ́ òṣèlú míì tí wọ́n tún yàwó ẹgbẹ́ òṣèlú APC. Nítorí ẹ̀ làwọn ẹgbẹ́ òṣèlú APC la fi ń sọ fún yín pé ẹ máa bọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC, àyè pọ̀ nù ilé jaburata. Èmi kọ́ mo kọ̀ròyìn ọ̀hún o. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ́ọ́ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí lórí bí àwọn ènìyàn bí wọ́n ṣe máa ń tẹ owó náírà, bí wọ́n ṣe máa ń tẹ̀ mọ́lẹ̀ ní òde àríyá. Ilé ẹjọ́ wọ́n ti fi arákùnrin kan tó jẹ́ olórin tàkasúfèé tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Tẹ̀rẹ̀ Àpàlà, wọ́n fi sínú gbàgà o. Wọ́n ní títí oṣù yìí yóò fi parí nínú ọgbà túnirọ ni yóò ti ṣe ìparí oṣù yìí. Ilé ẹjọ́ gíga àpapọ̀ tó fi ìdí kalẹ̀ sí ìlú Èkó lánàá òde yìí ló ti pa á láṣẹ ní wàràǹṣeṣà wípé kí wọ́n fi arákùnrin kan tó jẹ́ olórin tàkasúfèé tí wọ́n pe orúkọ rẹ̀ ní Tẹ́ra Alexander Eji, wípé ẹni tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Tẹ́ra Àpàlà, Kí wọ́n fi sínú ọgbà túnirọ èyí tó wà ní Ìkòyí títí oṣù yìí yóò fi parí. Kódà ìbẹ̀rẹ̀ oṣù tó ń bọ̀, ìyẹn oṣù karùn-ún, ọjọ́ 5 oṣù karùn-ún, yóò wà nínú gbàgà nínú àtìmọ́lé yìí títí ọjọ́ 5 oṣù karùn-ún. Ọ̀rọ̀ yìí ló jáde sọ bí elékùrọ́ láti ẹnu àwọn àjọ tí ó ń rí sí ìnákùná owó àti ìlòkulò owó ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Economic and Financial Crime Commission, ni wọ́n ti tẹ́ pẹpẹ ọ̀rọ̀ yìí síwájú adájọ́ Akíntáyọ̀ Àlùkò, tí wọ́n sì ṣàlàyé pé arákùnrin tó jẹ́ olórin tàkasúfèé Terra Alexander Eji yìí, òun ni ó ti tẹ owó ilẹ̀ wa, ó tẹ̀ lójúmọ́lẹ̀, kódà ó ṣe báṣubàṣu o. Ìdí àti ìtumọ̀ tó fi ṣe bẹ́ẹ̀ ni wípé ní òde àríyá kan tó ṣe ní agbègbè kan ní ìlú Èkó, ó wọ agbádá funfun àti ṣòkòtò funfun o pẹ̀lú fìlà funfun, ló bá bẹ̀rẹ̀ sí ní ná owó, ó sì tún tẹ owó ọ̀hún mọ́lẹ̀, ó ń ná ló ń jó mùkúlùmùkúlùmù kẹ̀kẹ́ nílé. Àwọn àjọ tó ń rí sí ìnákùná owó ni wọ́n bá rọra wò ó fín fẹ́síkù ni wọ́n fi wò ó, ni wọ́n bá ní àà owó ilẹ̀ wa ni wọ́n ń ṣe báyìí. Owó ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun náà jẹ́ ọ̀kan pàtàkì tó jẹ́ nǹkan ìdánimọ̀. Fún ìdí èyí, a ò gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú un. Ni wọ́n bá fi ọwọ́ ọba, ọwọ́ òfin ni wọ́n fi mú arákùnrin náà, wọ́n sì fi ojú rẹ̀ ba ilé ẹjọ́. Ṣùgbọ́n bóyá wọn ó gba béèlì rẹ̀ tàbí wọn ò ní gba béèlì rẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di ọjọ́ 5 oṣù karùn-ún. Adájọ́ pàṣẹ wípé kí wọ́n fi sínú gbàgà tó wà ní Ìkòyí títí ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2025. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch eléyìí tó kàdákẹ́ náà lèmi á ti mú ìròyìn ọwọ́ mi yìí, níbi tí kọmíṣánná kan ti sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Niger. Ó ní ìdí rèé tí Bàgó fi ní gbogbo àwọn tí wọ́n ṣe irun oníkókó ìyún tí wọ́n ń pè ní dreadlock, àwọn tí wọ́n ti mú irun wọn tí wọ́n ti ta ní kókó, tí wọ́n ti di dàda òjijì láì jẹ́ wípé dàda eléyìí tí Ọlọ́run fún wọn. Ó ní ìdí rèé tí Bàgó fi ní kí wọ́n máa kó gbogbo wọn, torí wípé àwọn ọmọ òun gan tí ń ṣe irun sórí àwọn gan yóò dàbí wípé wọ́n já mọ́ àwọn tó ń da omi àlàáfíà apá ìpínlẹ̀ Niger rú. Ìjọba ìpínlẹ̀ Niger ló ti fohùn léde látọwọ́ gómìnà Mohammed Bago wípé gbogbo àwọn ọ̀dọ́ eléyìí tó bá ti ń ṣe irun dread sórí òun ni kí wọ́n máa mú o. Ó ní bó jẹ́ pé àkójọpọ̀ wọn lẹ́rí ni àwọn yìí tó jẹ́ pé wọ́n á máa ṣerun dread sórí, ó ní gbogbo wọn ni ẹ máa kó, torí pé àwọn yìí wà lára àwọn nǹkan tí ó ń da omi ètò ààbò ìpínlẹ̀ Niger rú, pàápàá jùlọ ní Minna. Kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ Binta Mamman ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan eléyìí tó fi léde, níbi tó ti sọ̀rọ̀ wípé ṣé rí àwọn tí ó ṣerun dreadlock yìí, àwọn gan ni wọ́n da àlàáfíà ìpínlẹ̀ ọ̀hún rú. Gẹ́gẹ́ bí Mamman ṣe sọ wípé ìjọba ìpínlẹ̀ Niger òun ni wọ́n ti rí dájú wípé àwọn ọ̀dọ́ eléyìí tí wọ́n ṣe àwọn ọrùn ọ̀hún, wọ́n á máa ṣe irun dread sáàárín, wọ́n wá fa gbogbo òpàkọ́ wọn. Ó ní gbogbo àwọn òyìn tó ń ṣerú gbogbo wọn ni òfin ti mú nípínlẹ̀ Niger báyìí. Ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn, any fucking body tẹ́ bá ti rí, ó yá, ẹ gbé wọn kẹsì fa orí wọn kó dán bamba. Nínú àtẹ̀jáde ọ̀hún tí kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ tó buwọ́lù, ìyẹn Honourable Binta Mama, ẹni tó tún fi ìgbà kan jẹ́ gómìnà fún àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà tẹ́lẹ̀ rí, ó tún wá sọ̀rọ̀. Ó ní ṣe rí irun tó ń ṣe irun tí wọ́n ń lọ oní kọ́kọ́kọ́kọ́ tí wọ́n ṣe yìí, ẹ sẹ́yìn ò rí pé kò bá ìwà ọmọlúàbí mu ni? Wọ́n á wá ṣe é sáàrin, wọ́n á tún fá gbogbo pàkọ́ mọ́ gbogbo ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni kọmíṣánná náà ti sọ̀rọ̀. Ó ní ìdí rèé tí Bàgó máa fi gbé òfin ọ̀hún dìde, nítorí wípé àwọn eléṣọ́ aláàbò ti rí wọn tán, wọ́n ti rí pé gbogbo àwọn ọmọ tí ń ṣerú irun báyìí sórí, àwọn nǹkan ló ń fa wàhálà jù. Ó ní fúndì eléyìí, ẹnikẹ́ni, anybody tọ́wọ́ yín bá ti tẹ̀ tó ṣe irun kódokòdó sórí, ẹgbẹ́ tẹ́ bá ti gbé, ẹ fá gbogbo orun rẹ̀, kẹ́ fá gbogbo àwọn tó ń ṣe irun dread sáàrin tí wọ́n fá gbogbo ẹ̀yìn. Ó ní ẹgbẹ́ gómìnà Gàbó ní ṣẹ́rí gbogbo ohun tó bá wà ní ìpínlẹ̀ wa ni pé ibi àlàáfíà ìpínlẹ̀ wa Àti bẹ́yìn yóò ṣe mọ gbé nígbàyé gbádùn àwọn dúkìá àti àwọn nǹkan tá a fi rí ìjọba yìí ṣe. Ó ní ó ṣe ó jẹ́ ohun tó bani nínú jẹ́ wípé ṣẹ́rí bí a ṣe wà yóò ti nígbà kan tó jẹ́ pé lọ́wọ́ àwọn ọmọ tí ń gbẹ́run kírun sórí yìí, àwọn ni wọ́n máa ṣe àwọn ọ̀kọlù kan sáwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ní ìpínlẹ̀ náà, tó sì jẹ́ wípé àwọn ọmọ yìí, bẹ́ẹ̀ bá wò wọ́n dáadáa, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, àwọn ni àwọn ọmọ tí wọ́n máa ń ṣe àwọn ọrùn bẹ́ẹ̀ sórí o. Ó ní ẹjẹ́ sọ fún yín, ṣẹ́rí báyìí a ti bẹ̀rẹ̀ gbogbo àwọn ọkùnrin tẹ́tí rí bẹ̀rẹ̀ láti ọjọ́ orí 13, ọjọ́ orí 13 tó fi lọ ọjọ́ orí 22. Ó ní sẹ́rí àwọn òyìn tó fi lọ ẹ̀tẹ̀ rí wọn oríṣiríṣi, ẹ bá rí àwọn míì àmọ́ àti ẹ̀já wọn nǹkan rìnsẹ̀ àwọn èèyàn gbà, gbogbo àwọn ìwà búkúbúkú yóò tí a pọ̀ rẹ́ẹ̀rẹ́ẹ̀rẹ́. Ó ní ọmọkùnrin tí ẹ bá ti rí tẹ bá ìwọ̀ ọ̀daràn lọ́wọ́ ẹ̀ tàbí tó ṣe àwọn ọrùn dáadáa yìí, ẹ mú kẹ́dán orí rẹ̀ ni. Ẹ wo ìròyìn ọ̀hún gùn, ṣùgbọ́n bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Bí wọ́n ṣe ná orí Portable.
Ẹ wọ́n dán orí tiẹ̀ náà, ó dẹ̀ pé kínní ní ọmọ.
Wọ́n fa orí rẹ̀ kodoro.
Ó dẹ̀ pé kínní ní ọmọ rìsẹ́ẹ̀tì orí wọn báyìí. Ó tọ́ sí ni o, tá a bá wo kinní òun dáadáa.
Torí ìgbàgbọ́ àwọn èèyàn kan òun ni pé tí wọ́n bá rí ẹnìkan tó ṣerun kólókòló tàbó kun irun lọ́dà ọ̀dà yẹ́lò, wọ́n ti wò ó wípé
Òun ló já. Òun ló mà ṣú ọ, òun ló já.
Náà wọ́n tiẹ̀ ti wò ó wípé kì í sọmọ tó dáa.
Ẹ nà ó, ṣé wàá rí àwọn ọmọbìnrin míì wá wà tó yẹ pé àwọn ọkùnrin tó bá ṣe gbogbo ẹ̀, òun ganan fẹ́. Tẹ́ bá rí àwọn ọkùnrin míì, wọ́n máa sọ pé ṣe báwọn obìnrin náà ló ní káwọn ṣe léyìí, káwọn ṣe léyìí.
Ọkùnrin bí wọn náà ni ó pè wọ́n.
Ah, ó ga o.
Àbí Kò sáǹjàtàrí nù ẹ, ọkùnrin bí wọn òun náà ni ó pè wọn.
Ó ga o. Wọ́n lọ Níjà kó gbérun kódòkòdó lọ, ó mọ màmá ń kè.
Kò sì sọ pé àwọn tó ṣe irun kódòkòdó nígbà míì, kò sọ pé wọ́n jẹ́ wọn burúkú o.
Ẹ kò ní wọ́n jẹ́ ọmọ burúkú.
So mọ̀ bẹ́ẹ̀ Ṣùgbọ́n òye àti nǹkan tó wà nínú ọpọlọ ẹlòmíràn, tó bá ti rí ẹni tó ṣe irun kódòkòdó tàbó kunrun lọ́dà, ó ti dọmọ burúkú.
Ó ti dọmọ.
Ṣùgbọ́n tá a bá wò ó, ìrínisí níṣe ni lọ́jọ́.
Òun
Ká mọ ṣe irun tó dáa, kóbìnrin ṣe irun tó dáa bí irú èyí tó ṣe yìí.
Ẹ, kí ni àwọn ṣe?
Ta ni ó rí ọ tó sọ pé òun ò róbìn?
Níbo mi gbogbo ara mi.
Àwọn èèyàn ń wò ọ lójú òpó Facebook, wọ́n náà à iwájú rẹ̀ ní nǹkan bíi díjì.
Wọ́n ti wò Ẹ ọpọ́n ni. Ọlọ́pọ́n.
Nǹkan bíi gíláàsì.
Àní mo ní ọpọ́n.
Mo ń wo iwájú rẹ̀ báyìí, mo sì tún ríra mi.
Àbẹ́ẹ̀rẹ̀ Ọlọ́run.
Ah, ọmọ yìí, ọ̀pọ̀ fún ẹ jù.
Ẹ̀bẹ̀rẹ̀ Ọlọ́run. Olúwa kú iṣẹ́ o.
Ọ̀pọ̀ fún ẹ.
Bàbá gbọ́ pẹ́ wa lórí ayé abẹ́rẹ́.
Jẹ́ ká tẹ̀síwájú níbi ìròyìn táǹkà yìí o. Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn yìí, òun ló sì jáde sọ̀ wá láti ìlú Àbújá o. Ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ohun àmúṣagbára ní orílẹ̀-èdè Nàìjíríà, ó fohùn òkè sọ̀rọ̀, ó ti ṣàtìlẹ́yìn fún ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ ń gbé lórí bí wọ́n ṣe fẹ́ ṣe ìtànsán abóòrùn ṣiṣẹ́ tí yóò sì máa múná wá, ìyẹn solar power, tí yóò máa tanná sí ilé ìgbé ààrẹ. Ó ṣàtìlẹ́yìn, ó ní owó iná ọba ó ti pọ̀ jù, tá a bá ṣe solar yóò jẹ́ kí ìjọba kí wọ́n máa náwó tó kéré lórí iná. Ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà àti adarí àgbà fún iléeṣẹ́ tó ń rí sí ohun àmúṣagbára ní orílẹ̀-èdè Nàìjíríà, Mustapha Abdullahi, òun ni ó ti kín ìjọba àpapọ̀ lẹ́yìn o, tó sì ti ṣàìgbè lẹ́yìn ìjọba àpapọ̀ pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ ná òbítíbitì owó orílẹ̀-èdè yìí sí ilé ìgbé ààrẹ lójúnà láti pèsè ìtànsán oòrùn tí yóò máa mú iná wá, ìyẹn solar panel, tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí yóò sì máa ṣẹ́gìrì lẹ́ẹ̀kanná wáyìí, tí iná oòrùn tí yóò máa ṣẹ́ wàyọ. Owó tí wọ́n fẹ́ ná ọ̀hún, òun ni bílíọ̀nù 10 náírà tí wọ́n fi ṣe iná abóòrùn ṣiṣẹ́ tí ààrẹ yóò sì máa tẹ̀rín ọ̀hún. Ṣùgbọ́n ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tutọ́ sókè, wọ́n fojú gbà á, wọ́n ní ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ẹ ti pàwùdà, ṣé ọ̀rọ̀ tá a jọ ṣe rèé, tá a jọ sọ rèé, ṣé ìlérí tẹ́ ṣe fún wa rèé? Ìgbà tẹ́ ń polongo ìdìbò, ẹ sọ yí pé ẹ̀yin yóò pèsè ní ọba fún wa tó jẹ́ wípé a ó máa lo ní ọba láti òwúrọ̀ títí dalẹ́, láti alẹ́ títí di ìdájí, láti ìdájí títí di ọjọ́ kejì. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí bí bàbá ò ṣe lè mú ìlérí tó ṣe fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Bí wọn ò ti lè múṣẹ, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣàlàyé wípé ṣé àdéhùn tí ẹ ṣe fún wa ni wípé ẹ̀yin yóò ṣe iná abóòrùn ṣiṣẹ́ sí ilé ìgbé ààrẹ? Bí ìjọba ò bá lè san owó iná mọ́, kí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí ni wọ́n fẹ́ ṣe o? Nínú ọ̀rọ̀ Abdullahi tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ tó ń rí sí ohun àmúṣagbára ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ló ṣàlàyé wípé ìgbésẹ̀ tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń gbé láti pèsè iná abóòrùn ṣiṣẹ́ sí ilé ìgbé ààrẹ, ìyẹn Aso Rock Villa, ó sọ wípé ìgbésẹ̀ náà dára nítorí pé owó iná ọba ó mà ti pọ̀ jù. Ó ní lọ́dọọdún, owó tí ìjọba àpapọ̀ ń san lórí owó iná ọba òun ni 47 bílíọ̀nù náírà, ìyẹn ₦47 billion lọ́dọọdún ni wọ́n ń san. Fún ìdí èyí, ó yẹ kí ìjọba kí wọ́n wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Ẹ má jẹ́ kí n ka ìròyìn náà púpọ̀ jù kó má dàbí àpọ́numọ́. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹ lè mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà, níbi tí Wike ti sọ àwọn ìdí kan tó fi lè má jẹ́ kí àlàáfíà kí ó jọba ní ìpínlẹ̀ Rivers. Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà. Mínísítà fún olú ìlú ilẹ̀ wa Àbújá, ìyún Nyesom Wike, ni ó mà ti sọ àwọn tó ti tẹ́ pẹpẹ àwọn ìdí kan sílẹ̀ wípé ẹ wò ó, ìdí rẹ̀ o tí ó fi jẹ́ wípé àlàáfíà kò ní lè jọba látàrí awuyewuye eléyìí tó ń lọ ní ìpínlẹ̀ Rivers lọ́lọ́ báyìí. Nígbà tí Wike ń sọ̀rọ̀, ó ní ẹ jẹ́ ń sọ fún yín o, báyìí ni ó ṣe rí tí kò fi ní sí àlàáfíà ní ìpínlẹ̀ Rivers, àyàfi tó bá jẹ́ wípé àwọn ẹgbẹ́ òun wọ́n gba ojúṣe wọn mọ́ra. Ó ní eléyìí tó sì fà á tí wọ́n fi kéde ìlú òfararọ ní ìpínlẹ̀ náà látàrí àwọn báṣubàṣu eléyìí tó ń núré kọjá ní ìpínlẹ̀ náà. Nígbà tí Wike sọ̀rọ̀ yìí ní ọjọ́ Ẹtì nínú ìjọ kan níbi tí ó ti ń ṣe ìdúpẹ́ ti ayẹyẹ ọdún ẹni tí í ṣe ọmọlẹ́gbìmọ̀ asòfin ìjọba àpapọ̀ Ken Chikere ní Port Harcourt ni ó ti sọ wípé ṣẹ́rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ìfẹ̀hónú ọ̀hún kò lè yí nǹkan kan padà. Mínísítà fún olú ìlú ilẹ̀ wa Àbújá ló tún wá pariwo tó sì mú àwọn ládéládé sẹ́nu. Ó ní àti àwọn tí ó jẹ́ adarí míì láwọn ìpínlẹ̀ náà tó jẹ́ pé wọ́n gbárùkù sí gómìnà Siminalayi Fubara níbi ìjà eléyìí tó ń lọ nípínlẹ̀ náà. Ó ní ẹ wá jẹ́ ń bi yín o, látìgbà tí ọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀ báyìí, èwo nínú yín ló ti gbé ìgbésẹ̀ ìbálàjà láàrin àwọn ẹgbẹ́ méjèèjì? Ó ní oṣù kan rèé tí ààrẹ nínú ọgbọ́n wọn tí wọ́n ti pàṣẹ ìlú òfararọ ní ìpínlẹ̀ náà. Ó ní ṣẹ́wárí àwọn ìdojúkọ tó ń wáyé láti nípínlẹ̀ Rivers yìí, èwo nínú ẹ̀yin aládarí àbí ẹ̀yin tí ẹ jẹ́ ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ọ̀rùn lẹ̀kẹ̀, ẹ̀yin gbogbo yín, èwo nínú yín ló ti gbìmọ̀, ló ti ṣe ìpàdé láti mú kí àlàáfíà tún wà ní ìpínlẹ̀ náà? Ó ní mo sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní ẹ̀yin tẹ́ ń pera yín ní àgbàlagbà, tẹ́ ń sọ pé ẹ̀yin jẹ́ bíi ọdún kan 90 years o, 200 years o. Ó ní láàrin oṣù kan yìí tí kinní ọ̀hún ti bẹ̀rẹ̀, kí ni akitiyan yín tẹ́ ti ṣe láti lè jẹ́ kí ìbálàjà kó wà láàrin àwọn ẹgbẹ́ eléyìí tí aáwọ̀ wà lórí wọn nípínlẹ̀ náà? Ó ní kò sí bẹ́ẹ̀ ṣe lè lọ sójú òpó amóhùnmáwòrán tó kẹ́ máa bú oníkálukú ẹni tó bá wù yín, kò lè mú àlàáfíà padà. Ó nítorí wípé ṣẹ́rí yóò tún mọ dá kí yóò tún máa jẹ́ kí aáwọ̀ kó túbọ̀ pọ̀ sí ni o. Ó ní nígbà tí aáwọ̀ bá pọ̀ sí, ṣèbínú yóò máa dùn, àbí nígbà tí ò bá sí aáwọ̀, ẹ ní rí nǹkan kan tẹ́ sọ, àbí bó mo ṣe sọ, ẹ̀yin tẹ́ pera yín ní àgbàlagbà yìí. Ẹnìkan ẹni tó ti gbà kọjá gómìnà nípínlẹ̀ Rivers tẹ́lẹ̀ rí, ẹ̀yin o, Wike ló bá tún sọ̀rọ̀. Ó ní sẹ́rí àwọn obìnrin kan láìpẹ́ yìí tí gbogbo yín yẹ́ra yín sí ìhòòhò ọmọlúàbí, tẹ́ wá ń ṣe ìwọ́de kínní, ẹ̀ ń ṣe ìwọ́de ẹlẹ́sìn rìn kiri, ẹ̀ ń sọ ẹ kínní kan o, ẹ̀yin o, ẹ̀yin ẹ̀kan fòpin sí ìlú òfararọ tó wà nípínlẹ̀ náà, ẹ̀ kínní kan. Ó ní ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ sọ fún gbogbo ohun tẹ́ ń ṣe òun gan kọ́ ló lè mú àlàáfíà padà sí ìpínlẹ̀ náà, bí kò ṣe wípé kẹ́ fi tinútinú ṣe ọ̀rọ̀ ìbálà, kẹ́ fi sọ̀rọ̀ bálàjà láàrin àwọn ẹgbẹ́ méjèèjì. Ó ní láìsí nǹkan báwọn, ẹ wò, kò sí àlàáfíà tó lè padà Sí ìpínlẹ̀ náà o. Ó ní ohun tó bani lónú jẹ́ tó sì jẹ́ ohun ìtìjú, ó ní pé àwọn obìnrin, àwọn abilékọ, wọ́n wá wọ́n yẹra wọn sí ìhòòhò ọmọlúàbí gólóńtó, wọ́n sì ń jáde. Wọ́n ní àwọn fẹ́, àwọn ń jà fún Siminalayi Fubara, ìlú òfararọ. Ẹ jẹ́ sọ fún gbogbo ohun tẹ̀ ń ṣe yìí, kò sí nǹkan kan tó lè mú àlàáfíà padà wá nínú àwọn nǹkan tí ẹ̀ ń sọ o. Ẹ wò, ohun tó lè mú àlàáfíà padà wá òun ní kẹ́ pé àwọn ẹgbẹ́ méjèèjì, kẹ́ bá wọn yanjú ẹ̀ nítòbí nùbí, kẹ́ sì bá wọn sọ̀rọ̀ kọ́rọ̀ náà kó bàa lè fìdí rẹmi. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ ṣe mọ̀ pọ́rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú òṣèlú yóò gùn ní, èèyàn lè kà á látàárọ̀ ìdáàárọ̀ ọ̀la, ṣùgbọ́n torí àkókò, bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, lọ sínú ìwé ìròyìn Vanguard, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ mọ ká látòye àárọ̀ dọ̀la ọ̀yọ́ kàwé ẹ̀tì.
Iná mo ṣe sọ fún wọn pé kí wọ́n lọ mú ìfẹ́.
Ọ̀ ń ka ìròyìn, ó sì kàwé ẹ̀tì.
Mo sì fẹ́ fi ìfẹ́ fomi kà á.
Ò fẹ́ fomi kàwé ẹ̀tì àbí?
Ìfẹ́ fomi kà á.
Ẹ ò tètè sẹ́nu déédéé síbí.
Mo sẹ́nu déédéé síbí.
Jẹ́ ká máa mú wá ní belenja belenja ò, torí pé iṣẹ́ kan sì tún wà tá a fẹ́ jẹ́ fún gbogbo ètí tó láǹfààní àti máa gbọ́ wa o. Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ TUC ni wọ́n tún ti ṣe àtúnyànsípò Òṣìfò gẹ́gẹ́ bí ààrẹ pátápátá fún ẹgbẹ́ náà. Ẹgbẹ́ òṣìṣẹ́ TUC, ìyẹn Trade Union Congress ní orílẹ̀-èdè Nàìjíríà, lánàá ni wọ́n ṣe ètò ìdìbò tí wọ́n sì tún yan ọ̀gbẹ́ni Festus Osifo gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ náà, tí wọ́n sì yàn sípò gẹ́gẹ́ bí ẹni tí yóò tún lo sáà kejì. Ìyànsípò rẹ̀ yìí, òun ni kò ní alátakò kankan, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Leadership gẹ́gẹ́ bó ṣe jábọ̀ rẹ̀. Wọ́n ṣe ètò ìdìbò àti bí wọ́n ṣe yàn sípò yìí ní ìlú Àbújá. Òṣìfò òun ni yóò sì máa léwájú tí yóò jẹ́ ẹni àkọ́kọ́ nínú ẹgbẹ́ òṣìṣẹ́ TUC bẹ̀rẹ̀ láti ọdún 2025 tí a wà yìí títí dé ọdún 2029. Gẹ́gẹ́ bó ṣe wí, Òṣìfò òun ni ó ti ké sí gbogbo àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ TUC wípé ẹ jẹ́ ká wà ní ìfọwọ́sowọ́papọ̀, kí a sì jẹ́ kí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí kó jẹ wá lógún. Ó sọ̀rọ̀ nígbà tí wọ́n yàn sípò padà yìí, ó sì sọ fún wọn wípé òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ àti gbogbo àwọn ọmọ aṣojú tí wọ́n fún òun ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti tẹ̀síwájú gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ náà. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní èmi eléyìí tẹ̀ ń wò yìí, mi ò ní jọra mi lójú o, bẹ́ẹ̀ ni ìmọ̀ tara mi nìkan kò ní jọ lórí ayé mi. Ó ní ìmọ̀ ẹ̀yìn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà òun ni yóò jẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fi síwájú. Gẹ́gẹ́ bó ṣe wí, Òṣìfò ó sọ̀rọ̀, ó sì ń ké sí wọn yí pé ẹ jẹ́ ká wà ní ìfọwọ́sowọ́papọ̀. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ní eléyìí wà, níbi tí ìjọba àwọn tí ó ń rí sí fífọmọ ṣe òwò ẹrú lórílẹ̀‐èdè Nàìjíríà mà ti sọ̀rọ̀ léde pé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ó kéré tán tí wọ́n tó 231 níye, òun ni ó jẹ́ pé ọwọ́ mà ti bà láwọn tí wọ́n ti fi lọ ṣòwò ẹrú ní orílẹ̀‐èdè Ghana, tí wọ́n sì ti mú wọn. Nígbà tí nínú àtẹ̀jáde kan léyìí tó fi léde láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ sí iléeṣẹ́ àwọn tó ń rí sí ọ̀rọ̀ òkè òkun, tí ẹni tí ṣe Magnus Eze àti ẹni tí ṣe aṣojú fún orílẹ̀-èdè lọ́hùn-ún yun Bianca Odumegwu Ojukwu, ni wọ́n máa sọ̀rọ̀ wọn wípé àwọn gbóríyìn fún àwọn tí wọ́n ń rí sí àwọn ìwà àbàjẹ́ yìí ní orílẹ̀-èdè ọ̀hún, àwọn tó pè ní Ghana Economic and Organized Crimes Office, ni ó jẹ́ wípé àwọn ni wọ́n máa ṣe agbátẹrù látàrí bí wọ́n ṣe rí àwọn ọmọdé náà gbà padà, tó sì gbóríyìn fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Ghanaian àti gbogbo àwọn aláṣẹ wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàpèjúwe adarí rere àti orílẹ̀-èdè eléyìí tó ṣe dáadáa jùlọ. Odumegwu Ojukwu ló bá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́, ó ní àwọn iṣẹ́ tẹ̀ ẹ̀ bá mọ̀ díẹ̀, tẹ̀ ẹ̀ gbọ́ pa, tẹ̀ ẹ̀ gbọ́ po nípa ẹ̀, ẹ yé máa tọ̀ ọ́ lọ. Ó ṣèkìlọ̀ yìí torí pé látàrí ẹ̀ làwọn míì fi ń kó sí ọwọ́ àwọn tó ń fi wọ́n ṣe òwò ẹrú ní orílẹ̀-èdè ọ̀hún. Nígbà lára àwọn tí wọ́n mú yìí, wọ́n ní àwọn ọkùnrin yìí ló jẹ́ pé wọ́n kó wọn sí àwọn yàrá kan ní àwọn ilé kan, tó sì jẹ́ pé wọ́n máa kọ́ wọn bó ṣe máa ṣe lọ́gbájú ẹ̀ lójú ayélujára. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n tì mọ́ ilé fún Ọ̀sẹ̀ nínú ilé tí wọ́n sì gbé àwọn ẹ̀rọ ìgbàlódé síwájú wọn. Wọ́n ní ó yá, ojú yín mélòó? Ẹ shine your eyes. Ó yẹ, ẹ máa tẹ̀ ẹ́, máa tẹ̀ ẹ́, máa tẹ̀ ẹ́, ẹ máa tẹ̀ ẹ́ dáadáa. Ó ní oríṣiríṣi àwọn ọ̀wà búkúbúkú náà mà kólé àwọn ọmọ yìí lọ́wọ́ o. Nígbà tó ń sọ̀rọ̀ ní tó ń bá wọn olórí jorí àwọn ọmọ ọ̀hún tí wọ́n gbé, mínísítà náà ó sọ̀rọ̀, ó ní ẹ̀yin náà ẹ wora yín gẹ́gẹ́ bí olóríire. Nígbà míì, ẹ wò ó, ẹ máa wọlé dáadáa kẹ́ tó mọ ohun tẹ́ ẹ ṣe o. Ẹ wọlé dáadáa, ẹ wo ohun tẹ́ ẹ ṣe. Ṣé rí àbí tá a wà yìí, bí tó o bá mọ̀ díẹ̀, má pé òun lọ o. Ṣé rí àwọn ọmọ yìí, wọ́n jìyà gan gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, ṣùgbọ́n àkókò nígbà wá láti kà á. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard eléyìí tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ kémi náà mẹ́lẹ́yìí ní belenja ò nítorí àsìkò wa. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n jí amòfin ni wọ́n ti fi ọwọ́ méjèèjì lu àyà pùpùpù, tí wọ́n sì ṣàlàyé pé bókù ìràwọ̀ kan lójú òfurufú jágàdo tẹgbẹ́ òṣèlú PDP làwa ó ṣe, kódà a ó sì tún ṣàtìlẹ́yìn fún gómìnà Adémọ́lá Adélékè. Àwọn ọmọ aṣòfin tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fi ohun ìdánilójú sọ̀rọ̀, tí wọ́n sì fohùn òkè sọ̀rọ̀ lánàá ọjọ́ Ẹtì wípé o, àwa eléyìí o, tẹgbẹ́ òṣèlú PDP ni wá, a sì tún wà gbọ̀ngbọ̀n bíi ké lẹ́yìn gómìnà Adémọ́lá Adélékè. Ọ̀rọ̀ yìí ló jáde o látàrí bí ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Olúwọlé Òkè, Olúwọlé Òkè. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, ó ṣàlàyé wípé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúwọlé Òkè yìí, òun ni ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, tó sì tún ṣàlàyé wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n jẹ́ amòfin láti ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà wọ́n ó darapọ̀ mọ́ àwọn. Ṣùgbọ́n àwọn amòfin mẹ́jọ nínú ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ní rárá o, ìwọ ló mọ nǹkan tó rí tó fi kọ̀wé fipò rẹ sílẹ̀, tó sọ yí pé ìwọ ò ṣe ẹgbẹ́ òṣèlú PDP mọ́, ṣùgbọ́n àwa eléyìí, àwa ò ní í ṣe bẹ́ẹ̀ o. Wọ́n sọ̀rọ̀ yìí wípé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúwọlé Òkè yìí kò ṣẹ̀ máa tàbùkù ẹgbẹ́ òṣèlú PDP, bẹ́ẹ̀ ni ó tún tàpọ̀rọ̀gàn pẹ̀lú gómìnà Adémọ́lá Adélékè. Ó ní bí ó ṣe kọ bó ṣe fi ẹgbẹ́ òṣèlú PDP kalẹ̀ yìí kò jẹ́ tuntun sí àwọn, torí pé lọ́pọ̀ ìgbà ló máa ń yẹ̀yẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lórí móhùnmáwòrán àti lórí ayélujára. Fún ìdí èyí, àwa ò kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìwé ìròyìn ọ̀hún wí. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde, ẹ lè mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Ìwé ìròyìn Punch tó kàdákẹ́ náà lélẹ́yìí wà níbi tí ọmọkùnrin kan nípínlẹ̀ Ọ̀yọ́ yìí tó ti gan mọ́ná níbi tí ó ti ń gbèrò láti ṣe iná kan eléyìí tó bàjẹ́. Ọkùnrin kan tí wọ́n dárúkọ rẹ̀ nílùú Èrúwà ní Ìbàràpá East Local Government ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí ní ọjọ́rú ní ìròyìn ọ̀hún ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, ṣùgbọ́n ìròyìn ṣẹ̀ṣẹ̀ ń jábọ̀ ẹ̀ ni nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí bí ikú tó pa arákùnrin ọ̀hún ní ibi àwọn wáyà kan ní òdì Bàbá Ọdẹ ní ìlú náà. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àwọn àjọ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Kanu Yẹmi Akínyẹmí Akínyínká, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló fi múlẹ̀ nínú àtẹ̀jáde kan eléyìí tó fi léde nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ṣé rí ẹni tí ó pera ẹ̀ ní ẹni tó máa ń ṣiṣẹ́ iná yìí, òun ló jẹ́ wípé ó fẹ́ ṣiṣẹ́ iná kan lára iná lára wáyà kan, ṣùgbọ́n kò pa fídà eléyìí tí ó tan gbogbo iná kalẹ̀. Wọ́n ní nígbà tó gbọ́wọ́ lé báyìí, ẹ wò ó, ká tó wí ká tó fọ̀, bàbá ti gan mọ́nà o. Kọ́lọ́hún kó ṣàánú fún wa. Ẹni tí í ṣe pẹ̀lú Ọlá Babátúndé lóní lójú ẹsẹ̀ ni wọ́n sáré dóòlà ẹ̀mí rẹ̀ tí wọ́n sì gbé tí ó ní, ṣùgbọ́n ńgbà tí wọ́n fi dóòlà ẹ̀mí rẹ̀ tán, ẹ wò ó, ẹ̀pa ò bóró mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti ní òkú rẹ̀ báyìí ni wọ́n mà ti gbé fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí ó wà ní Èrúwà fún àwọn iṣẹ́ ìwádìí. Nígbà tí ẹni tí ṣe Akínyínká tí ó máa sọ̀rọ̀, ó ní ẹ̀yin aráàlú, ẹ̀yin ènìyàn, ẹ̀mí ò mà láàrọ̀. Ó ní ìwọ tó bá mọra rẹ ní ẹnjìníà, ìyún ẹni tó lè ṣiṣẹ́ iná tó pé gírígírí, tó mọṣẹ́ dáadáa, òun ní kó lọ síbi iná o. Ìwọ tó o bá mọ̀ bí ó ṣe ṣe ibi iná tó bá gbọ̀nà rẹ̀ lọ, ó ní jẹ́ sọ fún ẹ, ẹ̀mí ò láàrọ̀. Kọ́lọ́hún ọba kó ṣàánú fún wa. Àwọn tó sì ti tipasẹ̀ iná lọ náà, kólúwa ọba kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Tó kọlọ́run pé ó tẹ́ ẹni náà sí afẹ́fẹ́ rere.
Àmín o.
Kọlọ́run má jẹ́ kí iṣẹ́ wa kó kọjú ìjà dà wá.
Àmín.
Àbí iṣẹ́ rẹ̀ náà sánú.
Bẹ́ẹ̀ ni.
Kọlọ́run kó ṣàánú wa o.
Àmín o.
Tó nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni mo rí ìròyìn ọwọ́ mi yé o.
Tẹ́ ẹ bá lè ṣàtìlẹ́yìn fún mi, tẹ́ ẹ sì kín èrò mi lẹ́yìn, èmi eléyìí wọ́n mà ṣe dáadáa fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni wọ́n parí ojú òpópónà 118 ní ìlú Ìgbẹ́tì tó so Ògbómọ̀ṣọ́ papọ̀ sí ìlú Ọ̀yọ́. Ta ló sọ̀rọ̀ yìí? Gómìnà Ṣèyí Mákindé ló fohùn lédè o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó tún ti fohùn òkè sọ̀rọ̀ o. Ó sì sọ̀rọ̀, ó tọ́lẹ̀ lá wípé o bí àwọn ènìyàn rere ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bá lè ṣàtìlẹ́yìn, tí wọ́n sì lè kín èrò mi lẹ́yìn, pàápàá jùlọ àwọn ènìyàn ìlú Ìgbẹ́tì ní ìjọba ìbílẹ̀ Ọlọ́run Ṣògo ní agbègbè Òkè Ògùn, èmi náà wọ́n tẹ̀síwájú láti máa ṣe rere fún yín. Gómìnà Ṣèyí Mákindé ló sọ̀rọ̀ yìí níbi ètò kan tí wọ́n ti kópa ní ìlú Ìgbẹ́tì, ní inú ilé ìjọsìn kan tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìjáde ètò òkú Madam Victoria Ọmọláyọ̀ Òní, tó jẹ́ orogún ìyá tó bí Honourable Abiodun Òní. Honourable Abiodun Òní òun ló jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ ohun àlùmọ́nì inú ilẹ̀ àti ìdàgbàsókè. Òun náà ló sì tún jẹ́ alága fún ohun àlùmọ́nì inú ilẹ̀. Nínú ọ̀rọ̀ náà, gómìnà Ṣèyí Mákindé ó sọ̀rọ̀ wípé ẹnikẹ́ni tí mo bá sọ wípé kẹ́ ẹ ṣàtìlẹ́yìn fún níbi ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀ lókèèrè, tẹ́ ẹ bá lè ṣàtìlẹ́yìn fún, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ ẹ̀yìn Òkè Ògùn tó fi mọ́ ìlú Ìgbẹ́tì, wọ́n tẹ̀síwájú láti máa ṣe rere fún yín. Ẹ fẹ́ wo ìròyìn náà, Insight Ọ̀yọ́ ló kọ o, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ní eléyìí wà, níbi tí ẹni tí í ṣe mínísítà fún ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ojú òfurufú àti ìdàgbàsókè rẹ̀, ìyẹn olóyè Festus Keyamo, tó mọ̀ ti sọ̀rọ̀. Ó ní ẹja ṣe ohun gbogbo láti rí i dájú wípé àṣà àti ìṣe wa ló di ohun tá a ṣàmúlò ẹ̀. Mínísítà yìí ló sọ ọ̀rọ̀ yìí tó sì rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àṣà wa àti ibi ìgbafẹ́ wa, ẹ jẹ́ kó jẹ́ ohun tí ó mú àlàáfíà àti ìṣọ̀kan bá orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi tó ń bá àwọn àgbáríjọpọ̀ àwọn oníròyìn sọ̀rọ̀, ẹni tí í ṣe ààrẹ fún àwọn àjọ oníròyìn Alhassan Yahya àti àwọn àsọmọgbé rẹ̀ ni ó ti ń bá wọn sọ̀rọ̀, tó sì sọ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká lo àṣà àti ìṣe wa láti fi gbé ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà ró àti àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Keyamo ló wá sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ẹ jẹ́ n sọ fún yín, ṣe rí pé àwọn ìpínlẹ̀ míì àwọn máa ṣọdún wọn, tó sì fi àwọn ìjọ tó fi ṣàkàwé. Ó ní kódà àwọn tí wọ́n wà ní òkè òkun lọ́hùn-ún, gbogbo wọn a máa ṣe àwọn ọdún wọn lóríṣiríṣi. Ó ní àwa náà, àṣà wa àti ìṣe wa, ẹ jẹ́ ká ṣe àmúlò rẹ̀, ká sì rí wípé àṣà àti ìṣe wa ó mú àlàáfíà àti ibi ìgbafẹ́ fún wa ní agbègbè wa. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ọ̀kárẹ̀ láì ká gbé súnmọ́ àwọn aráalé báyìí nítorí àròjọ mùsùlùkùn. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Ìròyìn tá a kà ní ìkànnì wa òun ni kẹ́ ẹ dá sí. Ẹ má gbọ́ ìròyìn ní kútú wẹ́njẹ kẹ́ ẹ wá mọ̀ dá sí ní ìlú òkè o.
Kò ṣeé ṣe.
07047700064. Ẹ̀ló, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lẹ́ káàárọ̀, tí kò ní bàjẹ́ o.
Àmín Ọlọ́run.
Wálé ọmọlówó aṣí látàkì Kingdom lókè o. Adúpẹ́ lọ́wọ́ àwọn tó wà nípa ètò iná ààrẹ lọ́dọ̀ pé iná ti lọlẹ̀ báyìí, ní pé owó iná ti pọ̀ jù. Ní sólà ni àwọn ó wàá rà fún ààrẹ báyìí. Àwọn máa tí ó ra sí ní ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa báyìí. Torí bí owó iná ṣe ṣe yìí fáàrẹ náà ló ṣe fún gbogbo ọmọ Nàìjíríà náà. Kọ́ má jẹ́ pé agboolé ààrẹ nìkan ni wọ́n ra sólà sí o. Wọ́n ṣe sólà tó kárí gbogbo ọmọ Nàìjíríà ni, torí kò ní da kọjú, torí gbogbo alẹ́ la rí pé owó lẹ́ ó ti ṣe ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ ààrẹ tó kò wá ní da tó kọjá ìpètò àìgbẹ́ tí ó mú mẹ́fà náà ti ní lọ́fẹ́ gbé sólà ló gbé wádé, kò ní gbé kárí ilé ẹgbẹ́ òde bàjẹ́ o. Wálé ọmọ olúwa sí látàsí Kingdom lókè o.
Ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Àlejò lówó láti ìlú Ìrẹ̀lẹ̀.
Àlejò lówó, ẹ káàárọ̀ o.
Yes, nǹkan tí èmi fẹ́ dá sí lérí ọ̀rọ̀ Wike, kí ààrẹ kó dákun,
Bẹ Wike ṣe bí state ẹ̀ ní Rivers, common respect pé tí wọn bá ṣe nǹkan báyìí pé Rivers ò ní tòrò. Nǹkan tó bá yẹ kóun náà ṣe nípa Rivers tí Rivers ní òun fi tòrò, kó gbé gbèsè lórí rẹ̀. Kódà kéèyàn máa ṣiṣẹ́ ọmọ àlè, ọmọ ọkọ lèyẹn máa ṣe nísìn. Ìwà tí ń wù yín nísìn, ìwà bíi pé kì í ṣe ọmọ state yẹn ni, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ láti ṣe ohunkóhun tó bá wù ú bẹ̀ẹ̀ tí abẹ́ ààrẹ káàrẹ náà dákun kó bá wa rọ̀ ọ́. Gbogbo ohunkóhun tó bá sáà bẹnu rẹ̀, kó bá wa rọ̀ ọ́, kó ṣe sùúrù lérí ọ̀rọ̀ ní kí àwọn tí wọ́n jẹ́ ọ̀gá wa number one.
Hello.
Kí wọ́n dákun, kí wọ́n bá ṣe àtúnṣe lérí ẹ̀. Ọ̀rọ̀ náà kò yẹ kó jẹ́ báwa la máa sọ̀rọ̀ nípa pé solar la fẹ́ lò. Ṣé báwa la fáwọn Benin Republic nílẹ̀? Ó ṣe wá jẹ́ tí ọmọ ẹlẹ́rẹ̀ wa fẹ́ máa jẹ egun. Ọlọ́run níjẹ́ Nàìjíríà bàjẹ́ òun pọ́nsálà.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹlú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Àpètò olóòtú ló sọ̀rọ̀ látòkè o.
Láti ìlú òkè wa ń gbọ́ yín sà o.
Bẹ́ẹ̀ni. Akin ẹkúṣẹ́ sípò níbàjẹ́ o.
Àmín.
Àmín o.
Ah, hey, àwọn ìjọba wa, wọ́n sì ń purọ́ fún wa, wọ́n sì ń sìn wa. Ṣùgbọ́n tí wọ́n rántí pé téèyàn ò bá lè mú wọn, Ọlọ́run ń bẹ o. Téèyàn ò bá lè mú wọn, Ọlọ́run ń bẹ. Tí wọ́n bá lérò pé àwọn ń dágbára lórí àwọn ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n tí wọ́n rántí pé jọ́kẹ́ jọ́kẹ́ táwọn yóò kó lórí òkè ìpè. Gbogbo ìyà tó fi ń jẹ wáyé sọ̀rọ̀ ọ̀rùn bẹ́ẹ̀ ni. Ẹ́ gbogbo ara mọ̀ pé òsín mẹ́. Wọ́n á fi ₦10 billion, wọ́n fi ṣe solar lásán sílé iṣẹ́ ìjọba. A sì bẹ̀rù Ọlọ́run Nàìjíríà yìí. Ọlágbára o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Lójú òpó ayélujára, Abdulrasaq Olúwadámiláre wọn kí wa. Bẹ́ẹ̀ ni Kamaldeen Adéwálé Abíọ́lá, àwọn náà wọn kí wa. Ismail Ayuba Akíntúndé, Sulaiman Matthew Adébáyọ̀ Ọlálẹ́rù wọn kí wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀mí, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Rédíò yìí lọlẹ̀ àbí kẹ́ pa.
Ẹ kú iṣẹ́ o, kò ní bàjẹ́ o.
Àmín.
Ọlọ́run máa gbé lọ́wọ́ sókè.
Àmín o.
Ẹ̀rọ orúkọ mi ní láti lè rò.
À ń gbọ́ yín mà.
Mo ní kí ní ẹ̀ní ẹ kú ètò.
Ẹ ṣé mà o, ẹ ṣé o. Àwa náà ń kí yín bẹ́ẹ̀ ṣe ń kí wa wọn o. Ìtìsólórí ọlọ́jọ́ ìbí Olúwa ṣe wọn ń kí wa. Ọláwálé Mutiu Salaudeen Àyẹ̀rọ̀nkẹ́ wọn ń kí wa. Ìpàdé Dọ́là Kọ́hìndé wọn ń kí wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ṣe rí àwọn tó ń kó ọ̀sán náà PDP lọ APC yẹn, wọ́n lọ dẹgbẹ́ yẹn rú ni.
Ẹ ṣé o.
Sẹ́nẹ́tọ̀ ìjọba àpò ló ń kúlẹ̀ látẹ̀.
Ẹ ṣé o.
Níwòye yín.
Ẹ̀yà, òye tiwọn làwọn sọ ọ̀hún.
Kábíyèsí Ọba Alhaji Lawal Oyedepo Oyeleye Bájígan ti làjì ilé, àwọn náà ti kí wa, wọn ní akó ètò, Ọlọ́run ó fún wa ṣe.
Àmín. Ẹ̀lú, ẹ káàárọ̀ o, bájì gan.
Ẹ̀lú, ẹ káàárọ̀ sà.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, ẹ kú ètò.
Yes.
Bàbá àbókí látàdá àwọn èlò sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sà.
Nípa ti solar yẹn mo fẹ́ sọ ẹ̀rọ ẹ̀ sà. Nípa ti solar yẹn mo fẹ́ sọ ń pa ẹ̀.
Ọ̀yá, ọ̀yá. Ẹ sọ.
Ọ̀rọ̀ ṣe solar kò ṣe solar ẹ̀kọ́ council kò ní di pé kọ́ máa sọ pé Nàìjíríà máa lo solar sí. Because Nàìjíríà ti kú ní ọjọ́ tí kò ń ṣèlú kékeré ló ńlá ni. Báwo ṣe fẹ́ kárí wa? Ìfúdà kápá kọ́ túnmọ̀ ìjọba ṣe kó ṣe gbogbo kí gbogbo wà nọ́mà. Àwọn sọ pé solar, solar, solar abẹ́rẹ́ wa kọ́ àrọ̀ wọn ni kọ́ jọ ọba túnmọ̀ Nàìjíríà tó bá ń dààmú wa Nàìjíríà kọ́ bá ṣe tó lọ́wọ́ kọ́ lágbàdo wa. Bravo.
Alákà Saheed lójú òpó ayélujára, wọ́n ní, so Nigeria government also want to install solar power to President Villa with ₦10 billion is too much, and I see this as a out of money fraud.
Àbí?
Pẹ̀lú
Ṣe wá ní ṣé kí EFCC wá lọ yẹ̀ wọ́n wò ní?
Tó kọ́lọ́run jà wá lórílẹ̀‐èdè yìí o, Ọlọ́run bá wa dá sí i. Ẹ̀ kínní àgbò tí ń mí ó ṣe bẹ́ẹ̀ ni kò ní í já. Hello.
Hello sir.
Hello, ẹ káàárọ̀ sá o.
Lọ́wọ́ gba iṣẹ́ mi o.
Àmín o.
Yóò gba gbogbo àti lápapọ̀.
Àmín o.
Ọ̀rọ̀ náà ìkẹrẹ̀ kò ní ṣe solar lọ́kàn o fún táwọn ìjọba tó kàn bá ti bá a ṣe náà kẹ̀rẹ́ kí gbogbo àwọn òkè òkun náà máa lo náà ni o.
Tó.
Adébọ̀ etí láti fàkó.
Tó, ẹ ṣé o. Ọbákan Janet lójú òpó ayélujára, àwọn náà wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni Gashal Shitu Imam wọ́n ń kí wa láàárọ̀ yìí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Káàárọ̀ sà.
Ẹ jọ, ṣé ọ̀rọ̀ kíní solar ló wá kàn fún gọ́ọ̀mẹ̀ntì nínú gbogbo tó ń bẹ Nàìjíríà? Nígbà tí wọ́n bá fi 10 billion ṣe solar, Sí Aso Rock, èló náà fẹ́ fi ṣe fún gbogbo àwa tó kù Nàìjíríà? Ọlọ́run ò gbà wá o.
Ó gbẹnu tán, ẹ ṣé o.
Ẹnu tán.
Gbẹnu tán o.
Kódà.
Ẹnu gbẹ.
A ní ìdí owó.
Ẹnu gbẹ.
A ní ìdí owó.
Ẹnu gbẹ. Ẹ dákun, ẹ ṣàánú ayé. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o?
Orúkọ mi ni Adégbòyèga láti òkè.
Láti lókè o, à ń gbọ́ yín sà.
Ṣe rí gẹ́gẹ́ bí wọ́n rí pé wọ́n fẹ́ ṣe sólà sí ilé iṣẹ́ ààrẹ. Ohun tó bá wù kálukú wọn kí wọ́n máa ṣe o. Àwọn wákà ní Mádáwákà kẹ́ wọ́n pé bówó ọkọ̀ lọ ṣàṣegbé. Orí bàrùbá ọkọ̀ lọ ṣe gbókúdé. Àgádágodo ò lè mú sàtíà lókè yóò ṣẹ̀san fún kálukú o. Ìtọ́ bá wù wọ́n kí wọ́n máa ṣe inú iṣẹ́. Ọlọ́run lúgọ ni yóò ṣe kálukú lẹ́sẹ̀ iṣẹ́ ọwọ́ rẹ̀. Tọ́wọ́ ẹgbẹ́ sọ́nà lọ́ba tẹ̀ tí wọ́n ṣe sí Nàìjíríà sí iléeṣẹ́ ààrẹ tí wọ́n ò ní ṣe nǹkan kan sí, tí wọ́n ò rí ohun tí wọ́n ṣe sọ̀rọ̀ ọ̀nà wọ́n bọ̀ lọ́hùn bẹ́ẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí lábala abala ìròyìn àjímọ́ná. Ìgbà tá a bá padà dé, a ó tún máa tẹ̀ síwájú. Àmọ̀rírì yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Ire bá wa lókè èèfò ó di kóró, eríire bá wa ń gbẹ̀dẹ̀mukẹ́ náà wá dandandan yóò máa dàn títí dalẹ́. Náà wá dàn dandandan yóò máa dàn títí dalẹ́. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wo, ọ̀tọ̀ ní tọ́lú tọ́lú. Rédíò kan wúyọ lókè o, omi ìrìn gidi, SIP FM ló ń jẹ́. 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. 89.1 lókè o ló ti búyọ o lágbègbè ìṣíà. Ìgbélárugẹ léṣẹ́ àtìlẹ́yìn okòòwò, ìyẹn gan-an ló jẹ́ ṣẹ́ wọn. Eré ìdárayá, ìròyìn, ẹ̀sìn, àṣà àti èdè, gbogbo rẹ̀ la gbé lárugẹ. Ìbùkún lélẹ́yìí o, ó yẹ ká dúpẹ́. Ẹ wá ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá. Ká ṣiṣẹ́ papọ̀ nílé iṣẹ́ síìpù. Rédíò tó gbàgbó gbajù, kájọ láṣepọ̀ kó yẹ wá.
SIP 89.1 FM Ìṣíà Òkè o, máa gbọ́ lọ.
Gbogbo ìlú gbọ̀nà, ẹ kú oríire o. Ọ̀sẹ̀ ìlera tá a ti ń fojú sọ́nà fún nílé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ni Khalifa Herbal Therapy tí wọ́n ń ṣèlú mọ̀ kájà bíi dógùn ìbílẹ̀ ni Marathon Extra Bitters gbé kalẹ̀ gbà fún gbogbo ẹni tó ní kùdìẹ̀kudiẹ kan lágọ̀ọ́ ara. Ká dórí ibùsùn, ká máa rọrùn sùn. Kẹ́gbẹ́ kórí ó máa sán ni. Káyà ẹni ó máa já pìpìpì. Apákọ̀ ẹsẹ̀ kan tó ṣe wọ́jọ́dọ̀. Tọrọ òfẹ́ já gaara lẹ́nu mọ́. Kí nǹkan dín kùdùrù sọ́wọ́ sàlẹ́nu obìnrin. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fẹ́rẹ̀ ìgbéyàwó. Àbí gbogbo àpẹẹrẹ yòówù tẹ́ bá rí lágọ̀ọ́ ara. Ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin èèyàn jákèjádò ìlú Ìgànnà, ẹ máa bọ̀ ní Town Hall látago 8 àárọ̀ dago 6 àrọ̀lẹ́. Ló fi máa rí wa ń bẹ̀. ₦2,000, 2,000 ní ẹmú dání pẹ̀lú owó péréte tẹ́ ò fi rògùn. Nínú 2,000 yìí la ti fún yín ní káàdì. Nínú ẹ̀ la ti ṣàyẹ̀wò fún yín láti mọ ibi tí àìsàn wà lágọ̀ọ́ ara. Nínú ẹ̀ lẹ́ fi gba Marathon Extra Bitter big bottle. Nínú ẹ̀ lẹ́ ti gba Marathon Flusher. Ṣẹ́ẹ́rì kó kọjá bẹ́ẹ̀. April 21 títí di April 26 lọ́sẹ̀ ìlera yóò fi wáyé. Ìwọ náà dìde lẹ̀, yọjú sí wa o. Ẹ bá pe 09069234633. Khalifa Herbal Therapy ló pé àìlera ò ṣe é dúró wò.
Ẹ kú kalẹ̀ níbi gbogbo ibi kébi tẹ̀tí láǹfààní láti máa gbọ́ wa fún títí òwúrọ̀ yìí. A kí yín bẹ́ẹ̀ ṣe bá wa gbọ́ ìròyìn àjímọ́ná, inú wa dùn ṣe o, a sì mọ rírì yín. Àfọwọ́ yọ̀bọ́kẹ́mú yín, bẹ́ẹ̀ ni àwò yín gẹ́gẹ́ bí ẹni tí ò jámọ́ nǹkan kan. Ẹ̀yin lẹ wà níbẹ̀ ń tí àwa fi wà níbí yìí. Tá a bá ń dá bí ẹdun, tá à ń rọ̀ bí òwe ní ìkànnì yìí, tẹ̀ ẹ̀ bá gbọ́ wa, kò sí ohun tá a fẹ́ ṣe ṣe o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa òun, inú wa ń dùn sí, bẹ́ẹ̀ ni a sì mọ pàtàkì rẹ̀. Iléeṣẹ́ Khalifa Herbal Therapy, wọ́n ti wà pẹ̀lú wa nínú yàrá agbára níbí yìí láti tún sọ púpọ̀ lọ́rọ̀. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ tó kẹ́yìn níbi ètò ìlera tí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ ní ìlú Ìgànná, àbí ìlú Ìgànná kọ́. Aṣojú wọn, wọ́n ti wà ní ìkàlẹ̀ láàárọ̀ yìí. Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́. Ẹ jẹ́ ká máa kí gbogbo àwọn èèyàn wa káàárọ̀ lónìí, torí wípé òní tún jẹ́ ọjọ́ tó yàtọ̀, ọjọ́ tí àwọn èèyàn lọ Ìyá alágbájá ń kó mọ, ìyá làkàṣègbè ń sòkú, ọmọ alágbájá ń relé ọkọ. Ọjọ́ òní tí a máa ń ṣe kòkò kẹ̀kẹ́ rú rẹ̀. Àdúpẹ́ pọ́lọ́run fún wa ní ẹ̀mí tó sì pè wá léèyàn. Ọlọ́run bá mi kò ní gbà á lọ́wọ́ wa báyìí o.
Àmín.
A kí yín lórúkọ iléeṣẹ́ Khalifa Herbal Therapy. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run látijọ́ Monday tí a ti wà nílùú Gànà. Nǹkan kan ò yín gẹ, kò sí wàhálà, kò sí ìdàrúdàpọ̀. Àwọn tó wá, wọ́n wá láyọ̀, wọ́n padà sílé wọn láyọ̀ àtàláfíà. Àgbọ́ròyìn aburú sẹ́nì kankan, Ọlọ́run ṣeun. Àwa tá a wà ń bẹ̀ náà àrí wàhálà kankan. Ọlọ́run ọba mi, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aráàlú pátápátá. Àdúpẹ́ lọ́wọ́ kábíyèsí Àṣàbí ti Gànà. Àdúpẹ́ lọ́wọ́ àwọn olóyè. Àdúpẹ́ lọ́wọ́ àwọn bọ́ìsì wa, torí pé bí wọ́n ṣe wà sí fún wa tí wọ́n Gbárùkù tì wá, a lè sọ tán.
tí wọ́n gbárùkù tì yín.
Àwọn agbófinró, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn náà. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ní báyìí, ẹ̀yin náà mọ̀ pé bá a bá dájọ́ ọjọ́ òpè náà ni, bá a bá dá ìgbà, ìgbà ó kò. Òní náà ní gbogbo pinpinpin ọ̀sẹ̀ ìlera tí ó wà nílùú Gànà tí ń lọ lọ́wọ́ tí ó tẹnubọ̀dọ̀ lágbára Ọlọ́run, kọ́lọ́run ó fi ẹ̀mí wálẹ̀ títí aago 3 sí 4 ìrọ̀lẹ́, gbogbo rẹ̀ ó kásẹ̀ ńlẹ̀.
Yóò rò wá pé.
Àwa ń rọ àwọn èèyàn wa generally, àwọn èèyàn jáde, àwọn ọ̀dọ́ wá, àgbàlagbà wá, èwe wá, ṣùgbọ́n àwọn àkíyèsí kan la fẹ́ pè wá sí wípé ohun tó ń tí tá a ti rírí láwọn ibi tá a ti ń lọ náà ni tó bá dúró ọjọ́ báyìí, wàhálà fẹ́ máa ń pọ̀. Ẹ dákun, oògùn yẹn ǹ tí ì rà tán, ẹ dákun, ẹ fún mi ní táìmù díẹ̀, ẹ dákun torí Ọlọ́run, èmi náà ń bọ̀, ṣe lè dúró dago 4? Ṣe rí, ẹ jẹ́ ká mọ àkókò tá a fi lẹ̀ ká lè tètè wá, ká lè tètè yọjú. Látijọ́ Monday, ó yẹ káwa náà padà sí ọ̀dọ̀ mọ̀lẹ́bí wa, ká tún lọ sinmi di Kò ṣe filẹ̀ o, ọbẹ̀ ò ṣe filẹ̀ tó bẹ́ẹ̀.
Obìnrin ò ṣe é filẹ̀ púpọ̀.
So gbogbo orú yẹn òun náà ni à ń rọ̀ wá pé tá a bá fẹ́ wá, ẹja tètè jáde, ká tètè jáde láàárọ̀ yìí, ká tètè wá ṣe gbogbo ohun tí a bá fẹ́ ṣe. Ẹni tó fẹ́ ṣàyẹ̀wò, ẹni tó fẹ́ ra oògùn, ẹni tó ní àlàyé kan tó tún fẹ́ ṣe fáwọn akọ́ṣẹ́mọṣẹ́ wa, tá a bá tètè jáde, a lè ní àǹfààní láti ṣe eléyìí. Ẹ jẹ́ ń ṣe àtẹnumọ́ eléyìí wípé mo sọ lálẹ́ àná náà lórí ètò pé bí a bá kúrò ní àyín, ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn egbòogi wa tẹ́ ń rà ní táǹtà fún yín níye ₦2,000 lọ́wọ́ tá a wà yìí àtàwọn yòókù tẹ́ ń rà lẹ́dínwó, ó ṣeé ṣe ká má rí àǹfààní yẹn mọ́ tí a bá ti lọ. Eléyìí náà la fi ń rọ̀ wá wípé ká tètè jáde láàárọ̀ yìí. Ju gbogbo rẹ̀ lọ, àwọn nǹkan tí a tún fẹ́ gbà wá níyànjú lé lórí náà ni Marathon Extra Bitters àti Marathon Flusher. Mò ń ṣe àtẹnumọ́ rẹ̀ pé ó yẹ ká ní ilé, kò yẹ ká rí ilé kan lágbègbè yìí tí ò ní ní bó ṣe bọ́tù kan rẹ̀ kò ní nílé. Ìdí rèé, a lè rí àwọn pàjáwìrì ìpèníjà tí yóò gba pé ká tiẹ̀ kọ́kọ́ wá nǹkan kan lò ná kó tó di pé a lọ sọ́sibítù ní àbá ṣe èyí yòówù, a kọ́kọ́ gbé lura. Mo sọ lánàá oríṣiríṣi àwọn ọ̀nà tá a lè gbà ló bí kò bá kíyàn mọ́lẹ̀ lóru tó dàbí ẹni wípé ó ti fẹ́ le jù, èyàn ó mú Marathon Extra Bitters, yóò ra forí díẹ̀ sí pẹ̀lú iyọ̀, yóò fi kojú rẹ̀.
Ó tètè fi kojú ẹ̀.
Irú ẹni bẹ́ẹ̀ yóò sì rí àlàáfíà. Tó bá jẹ́ wípé ibà ni tọkàn ṣàdédé gbàyàn mú lóru tó yẹn ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, wá Marathon Extra Bitters, ẹ fi iyọ̀ tíntínní sí kéèyàn ó gbé mu, èyàn ó rí i pé àlàáfíà ó dé. Tó bá jẹ́ pé inú ló kún tó dàbí ẹni pé èèyàn tiẹ̀ wá, ẹ mọ̀ pé bọ́mọdé bá jẹun jù yóò mọ yí kiri ni. Ó bá rí Marathon Extra Bitters láì fi nǹkan kan sí, tó bá gbé mu, ìyẹn náà yóò ṣiṣẹ́ fún wa. Tó bá sì jẹ́ wípé tó irú àwa ní ìsìn mọ́, ẹ̀yìn mọ̀ hán mi mọ̀ tiẹ̀ mọ̀ bí mo ti fẹ́ ṣe é, wá Marathon Extra Bitters pẹ̀lú jẹ̀díjẹ̀ pẹ̀lú ọsàn òrombó. Tó bá jẹ́ pààrọ̀ oorun sùn, ẹ kàn já mu Marathon Extra Bitters. Bẹ́ẹ̀ náà ni mo sì ń gbà wá níyànjú, gbogbo wa pátá ló yẹ ká ní DB rẹ̀. Ṣe rí, à ń sọ̀rọ̀ nípa diabetes, à ń sọ̀rọ̀ nípa diabetes, ó yẹ ká dènà rẹ̀ ní, kò yẹ wípé ká jẹ́ ó mú wa o. Ọlọ́run ní já rí, ẹ jẹ́ á dènà rẹ̀. Ṣe rí egbòogi DB rẹ̀ mú yẹn, ó dènà rẹ̀, ó sì kí ọ rẹ̀, ó dènà rẹ̀, ó sì kí ọ rẹ̀. Ẹ jẹ́ á wá ọ̀nà láti rí i ká ní nílé. Kìí ṣe àrùn àgbàlagbà mọ́ o, ó ti di àrùn Àtọ̀dọ́ àti àgbàlagbà, bí tí mọ́kùnrin bẹ́ẹ̀ náà ní múbìnrin, bí ẹ̀jẹ̀ ríru náà ni.
Àrùn gbogbo èèyàn.
Tá bá ní Marathon Extra Bitters ńlé, tá a bá ti ní oyin gidi, tá a bá ti pò pọ̀ mọ́, ó ti parí. Ká gbé lura, á rí i pé kinní yẹn yóò suppress rẹ̀, Yóò jẹ́ kí a lè ní àlàáfíà Tó bá tó péye.
tó péye.
Tó bá sì jẹ́ wípé tó àwa rí pé ọ̀sà yìí ọmọ jẹ́ ń gbádùn làyà ń ta mí lóru, téèyàn ò sì rí nǹkan kan tó lè ná ọ́ gán, mú Marathon Extra Bitters pẹ̀lú míìkì kó o gbé lura. Tẹ́ bá sì lógì àgbàdo funfun lé púpọ̀ mọ́ Marathon, kó o gbé mu, A rí wípé ara ó tù wá tí ó fi di ojúmọmọ tá a wá nǹkan pé tó ọsibítù ní lọ ni o, àbí oògùn báyìí náà ní tó lò.
sọ̀hún.
So gbogbo orú àwọn nǹkan yìí la fi ń rọ̀ wá wípé ẹ má jẹ́ kí ìkíní yìí kó mọ̀ sí ní ọ̀dọ̀ nínú ilé wa. Bẹ́ẹ̀ náà ni Marathon Flosser, ó dáa lọ́pọ̀lọpọ̀ nítorí wípé a lè rí ìgbà míì téèyàn kàn rí pé ara mi sì wá wúwo báyìí, bó lára mi ṣe wá rí báyìí, kó gbé Marathon Herbal Flosser kó gbé lura. Ẹ rí wípé ńgbà tí ó bá fi ṣègbọ̀nsẹ̀ lẹ́ẹ̀kan ẹ̀kejì, awù ara rẹ̀ ó fúyẹ́ tí ó kọfẹ́, kò dẹ̀ ní sí ìdààmú kankan nínú àgọ́ ara rẹ̀. Kódà oògùn yòówù tó bá lò lẹ́yìn ìgbà yẹn yóò ṣiṣẹ́ mọ̀nà wà ní. So, fún díẹ̀ yìí, à ń rọ̀ wá, àwọn egbòogi tó jáde láti iléeṣẹ́ Khalifa Herbal Therapy, kò sí àṣàdànù ńbẹ̀, kò sí ìta lè fọwọ́rọ́ sẹ́yìn ńbẹ̀. Lábẹ́ bẹ́ẹ̀ náà ni mò ń gbà wá níyànjú láàárọ̀ yìí, gbogbo àwa tá a súnmọ́ Ìgànná, ẹ̀jẹ̀ á lọ àníṣe tó o bá tiẹ̀ ní nǹkan kan pé ìfẹ́ àyẹ̀wò, ẹ mọ́ ṣàyẹ̀wò fún mi o, mo kàn fẹ́ ra Marathon Extra Bitters big bottle, mo sì fẹ́ ra flosser, ó ti tó.
Big bottle.
Ìwọ lọ bẹ̀ kọ́ wa nílé, kò sẹ́ni tí ó sọ fún ọ ń bọ̀ bá doye oṣù tí ń bọ̀ tó fi máa béèrè fún tàbí tó fi máa wá kiri. Ìyá kan pè ní àná lórí ètò, ó ní ọ̀rẹ́ òun pé nǹkan oṣù rẹ̀ tó ti dúró fún bíi ọdún mélòó kan, nígbà tá a wá sókè o lọ́lá àwọn gba egbòogi tí wọ́n sì lò ó, ló ti bẹ̀rẹ̀, ó ló ti ń rí nǹkan oṣù rẹ̀ Ó ti ń rí padà Pẹ̀lú ìrọ̀rùn.
Ó ti ń rí padà. pẹ̀lú ìrọ̀rùn.
Eléyìí fi hàn wá wípé gbogbo àwọn tí ń pè wá wọ̀nyí kìí ṣàwọn tá a mọ̀, kìí ṣàwọn tá a dá mọ̀. Àwọn míì bẹ tọ́ pé wọ́n kàn ṣe alábàápàdé rẹ̀ ní ẹ̀kàn gbà á níṣẹ́ ilẹ̀ nìkan ti gbà á lọ́wọ́ ẹnìkan tó ló ń lò ó ní, ó sì àdàbí ẹni pé tí ń ṣeun kínní yìí ló fi bẹ̀.
Tó mú kúrò ńbẹ̀.
Tó mú kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń sọ gbogbo ẹ̀ yìí, ọkàn ẹlòmíì dọ̀tí, yóò mọ̀ ní àwọn tí wọ́n ti fún lówó ni wọ́n ní wọ́n pè, ṣùgbọ́n kò sì mọ̀ pé kò rí bẹ́ẹ̀.
Ṣe rí ilé ayé tá a wà yìí, àwọn kan ń ṣe bẹ́ẹ̀. Mo tún fẹ́ sọ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àtàwọn tó mọ̀ mí ní láti bí going to over 20 years ago tí a ti wà lórí atẹ́gùn, èmi ò pákéèjì iléeṣẹ́ kan rí kí a máa sọ wípé bí ò ti jẹ́, ká máa sọ pé bẹ́ẹ̀ lórí. Kò dẹ̀ sí ọjà tí mo bá polówó táwọn èèyàn bá yẹ̀ wò lóòótọ́, wọn ò rí pé bẹ́ẹ̀ ló ṣe rí. For over 20 years, ní bí ọdún bíi 5 sẹ́yìn, ó ní egbòogi kan tá a polówó, ṣe báwọn èèyàn rí, wọ́n sì rà á. Àwa yìí náà ni bá a sì ṣe sọ pé ó jẹ́ bẹ́ẹ̀ náà ló jẹ́. A nílò láti máa fi àtàmọ́ mọ́ àtàmọ́, a nílò láti máa tan àwọn èèyàn jẹ ká lè bá gbowó Ká fi pa iná.
Kẹ́ fi òjò, kẹ́ fi pa iná.
Ṣe rí, èmi máa ń sọ fáwọn èèyàn wípé n tá à ń jẹ là ń tà nílé iṣẹ́ Khalifa Herbal Therapy.
Láàárọ̀ yẹn yìí náà ti gbé Marathon Extra Bitter lọ́ra.
Máa kọ́kọ́ ṣe rí, a gbọ́dọ̀ tanra wa jẹ torí pé àlọ́ àbọ̀ pọ̀, ìrìn àjò tá à ń rìn pọ̀. A gbé Marathon Extra Bitters lura, a sì fi kí náà ti pé a fi míìsì rẹ̀.
Ìgbà tẹ̀yìn tẹ̀ ń lọ, tẹ̀ ń bọ̀, tẹ̀ ń gbé lura láàárọ̀, àwa tẹ̀ ń dé bámbì yìí tiwa dà fíìkì.
Àbí o?
Tó ṣẹlẹ̀ rèé, ṣe rí.
Ìjókòó la ti jókòó láàrin
Ọ̀dọ̀ wa sálẹ̀ ká ti kọ́kọ́ máa gbọ́ ṣẹ́ wò ká lè mọ tá a sọ.
Ẹ má worry.
Láàrin wákàtí kan àbọ̀ sẹ́yìn láti jókòó láàdìde.
Ẹ má worry. Ẹ má worry. Gbogbo orú yẹn náà nísìnyí, àjókòó pọ̀ bá pè ń bẹ nígbà téèyàn bá jókòó jókòó, ọ̀tọ̀ ní jẹ̀dí, ọ̀tọ̀ lẹ́yìn dídùn.
Kólúwẹ̀ ó délé kọ́mọ lè takutu.
Kọ́ máa kàn gẹ̀gẹ̀gẹ̀ bí.
Ẹ ní ìròyìn ni, ìròyìn ni mò ń kà.
So à ń rọ̀ wá, ẹjẹ́ àrípa ní Marathon, ó kéré tán bọ́tù ńlá kan, ẹjọ́ wà lórí tébù nù ilé wa, torí ijọ́ tí yóò á nílò láti ké sí, á nílò láti ké sí. Mò ń sọ̀rọ̀, ìyá kan náà pè láti sẹ́yìn, òun náà ń sọ àwọn ìrírí rẹ̀ níjẹta pẹ̀lú àwọn nǹkan tó rí pẹ̀lú Marathon Extra Bitters. A nílò láti pákéjì irọ́ fún yẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa ń lé. Dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ làwa fi sọ pé ìwọ tí ẹ̀ dánwò járọ̀ wa ná.
Tiẹ̀ test ẹ̀.
Test ẹ̀ wò.
Bọ́ṣẹ́ wò.
Ẹ gbọ́sẹ̀ rẹ̀ wò, torí wípé tí ò bá dáyàn lójú lẹ́yìn ọmọ sọ pé àbí wọ́n ní wọ́n sọ pé àbí bẹ́ẹ̀ kọ́. Ìwọ lọ́ọ́ rà á lọ, wọ́n lọ ṣàyẹ̀wò, ìwọ kan lọ́ọ́ rà á wípé òkè o, jẹ̀díjẹ̀dí ní í ṣe mí o, mo wá lò pẹ̀lú ọsàn òrombó kọ́ wa mọ́ lọ, tàbí wípé à eegun ara ń ro mí, ara ń ro mí, iṣan ń dùn mí, ó wá lò pẹ̀lú àdí ẹ̀yàn kọ̀ wá mú un kúrò ń bẹ̀. Nígbà yẹn ni ọwọ́ àfikà lọ̀ wá mú pé Adémọ́lá Àlàbí, irọ́ rẹ ti pọ̀ ju o, ọkàn ń sọ etí ojú rẹ ò tó ni, ṣùgbọ́n tójú wa tó ni, ìtawà náà ń lò ni.
Ẹjọ́ kan nígbà tá a wà níwò abẹ́rẹ́kẹ́rẹ́, a ní programu lálẹ́, mo bá ara mi wá wúwo, mo bá ní kí n lo Kàlífà lè jẹ́rìí sílẹ̀ yìí. Mo bá ní kí Mo bá ní kí n lo flosser yìí.
Àpọ̀jù ìrìn àti wàhálà.
À ń ṣe programu lọ́wọ́, lọkùnrin yìí dé.
Kí ló ṣe?
Mo sá jáde studio, mo gba ibi tó yẹ kí n ti ṣe gá lọ ni. Nígbà tó dé, torí wípé mo dẹ̀ wá ṣe kínní ìtàn, ara mi sì wá ara sì wá tù mí wọ̀.
Ara wá tù yín wọ̀.
So fún díẹ̀ yìí, ìtawà náà ń lò ní àwọn tó ń wá síbi ọ̀sẹ̀ ìlera lè testify sí bá a ṣe ń ṣe àdàlú rẹ̀. Àdá bá pè pọ̀ mọ́ marathon, àgbèlura ọ̀sẹ̀ gùn aṣọ lánàá. Gbogbo ẹ̀dá tó bá wà tí ọmọ ọjẹun àárọ̀ ọ̀làgùn.
Ọ̀làgùn, ó léwu o.
Ó léwu o, ó léwu o. Ẹ jẹ́ á rí dájú wípé a ṣe ìtọ́jú ara wa. Nílùú Gànà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí, òní ni ó sì parí.
Òní ni pínpín pín ó pin.
lágbára Ọlọ́run. Òní ni pínpín pín ó pin.
Ká má fi ìwòsàn wa, ká má fi dọ́là.
Ẹ má fi dọ́là o.
Torí pé ó léwu.
Ó léwu gan ni o, ó léwu gan ni o.
Àsìkò tó wà nítòsí yìí tó sì jẹ́ ẹ̀dínwó, ẹ jẹ́ káwa náà darapọ̀ mọ́ wọn. Ìlú Ìgànná ò jìn jù láti wá àlàáfíà, torí pé àlàáfíà ṣe kókó nínú ìgbésí ayé ọmọnìyàn. Ẹni tó bá lálàáfíà ní ronú pé òun ó gbéyàwó tuntun.
Bọ́ bá tiẹ̀ wá gbéyàwó tuntun, tálàáfíà rẹ̀ ọba pé àwọn ará àdúgbò ní ọba lo ìyàwó tuntun.
Àwọn abánirọ́ọ̀nù ń bẹ́ ń tà.
Àwọn alágbàro tí wọ́n pé ọkọ tiwọn ṣáṣáṣá ló mú.
Wọ́n ò roko, wọ́n ò roko.
Àrògbọ̀n Àrògbọ̀n ni.
Káì, ẹ jẹ́ ká lọ sí ìlú Ìgànná, à ń padà bọ̀ wá.
Gbogbo ìlú gbọ̀nà, ẹ kú oríire o. Ọ̀sẹ̀ ìlera tá a ti ń fojú sọ́nà fún nílé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ni Khalifa Herbal Therapy, tí wọ́n ń ṣèlú mọ̀ kájà bíi dógùn ìbílẹ̀ ni Marathon Extra Bitters gbé kalẹ̀ gbà fún gbogbo ẹni tó ní kùdìẹ̀kudiẹ kan lágọ̀ọ́ ara. Ká dórí ibùsùn, ká má rọrùn sùn, kẹ́gbẹ́ kórí ó máa sán ni, káyà ẹni ó máa já pìpìpì, apákọ̀ ẹsẹ̀ kan tó ṣe wọ́jọ́dọ̀ tọrọ òfẹ́ já gaara lẹ́nu mọ́, kí nǹkan dín kùdùrù sọ́wọ́ sàlẹ́nu obìnrin. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fẹ́rẹ̀ ìgbéyàwó àbí gbogbo àpẹẹrẹ yòówù tẹ́ bá ní lágọ̀ọ́ ara, ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin èèyàn jákèjádò ìlú Ìgànnà, ẹ máa bọ̀ ní Town Hall látago 8 àárọ̀ dago 6 àrọ̀lẹ́ ló fi máa rí wa ń bẹ̀. ₦2,000, 2,000 ní ẹmú dání pẹ̀lú owó péréte tẹ́ ò fi rògùn. Nínú 2,000 yìí la ti fún yín ní káàdì. Nínú ẹ̀ la ti ṣàyẹ̀wò fún yín láti mọ ibi tí àìsàn wà lágọ̀ọ́ ara. Nínú ẹ̀ lẹ́ fi gba Marathon Extra Bitter big bottle. Nínú ẹ̀ lẹ́ ti gba Marathon Flusher. Ṣẹ́ẹ́rì kó kọjá bẹ́ẹ̀. April 21 títí dé April 26 lọ́sẹ̀ ìlera yóò fi wáyé. Ìwọ náà dìde lẹ̀, yọjú sí wa o. Ẹ bá pe 09069234633. Khalifa Herbal Therapy ló pé àìlera ò ṣe é dúró wò.
Tó àìlera kò ṣeé dúró wò, bẹ́ẹ̀ ni èèyàn ò gbọ́dọ̀ fi ọwọ́ ẹ̀rẹ̀hẹ̀hẹ̀, èèyàn ò gbọ́dọ̀ fi mú.
Kò ṣeé fi mú ọ̀nà ọ̀run.
Òní yìí, òní náà ni Gbogbo rẹ̀ yóò wá sópin.
Òní ni o.
Aago mélòó gan lẹ́ẹ̀kangara yín nílùú Ìgànná?
Òní ni o. Ọpẹ́ tán. Aago 4 ìrọ̀lẹ́, káago 4 tó lù, àwọn gan ó ti mọ kẹ́rù ọkọ̀. Káago 4 tó lù.
A jẹ́ pé-
Ọ̀rẹ́ wa, sórí ọ̀pọ̀lọpọ̀ àwa ọkùnrin sí àwa ọ̀dọ́, àhànra wa lè mọ̀.
Lọ́nà wo?
Lọ́nà àwọn nǹkan tí à ń lò àlòránjú yìí.
Láti tẹ́ obìnrin lọ́rùn àbí?
láti tẹ́ obìnrin lọ́rùn. Ẹ má ẹja jáwọ́ ń bẹ̀, kì í jẹ́ mi ó gùn.
Àwọn obìnrin wọ̀nyí, àwọn ò ní nǹkan iṣẹ́ tí wọ́n ó ṣe.
Gbọ́ pé oúnjẹ tí wọ́n ọ̀gbọ́ bólórin kan ṣe kọrin ni, ó ní ọpẹ́ ló ń jẹ rẹ, èè jàmọ́lá, èè jẹ́ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ, ọpẹ́ ló ń jẹ rẹ lọ́dọ̀ tiwọn.
Àbí?
Kì í jàmọ́lá, kì í jẹ kọ́kọ́rẹ́.
Àwọn tó mọ pọnnu lánìí.
À ń gbọ́ yọ ìyáta gan. Ṣùgbọ́n níta wà sọ ni wípé instead tó fi máa lo gbogbo àwọn abójú Olójú tàn rànràn yìí.
Fíìkì ń rẹ́rìn.
Èmi tí mo ti di etí mi.
Ó ti di etí pa.
Kó o lọ wá Marathon Extra Bitters pẹ̀lú orógbó ẹyọ kan láàárọ̀ kùtùkùtù, ó ti tó. Lálẹ́ yìí o, èmi àtìyàwó mi o.
Kò ní side effect.
Àfẹ́ kò ní side effect kankan, torí pé a produce Marathon without any chemical addition ni. Kò sí chemical kankan bẹ́ẹ̀. Orógbó sì rèé, gbogbo wa la mọ̀ wípé èso igi ni. Tó tá a bá wá jẹ tán, tá a wá mú Marathon lé pé lálẹ́ ìyàwó mi sẹ́, èmi náà ó lọ ń ròkò díẹ̀ ń bẹ́ẹ̀.
Ẹ daṣọ bora.
Ó naturally, bó ṣe yẹ kó rí ni ó rí. Kìí ṣe tá a wá ṣe tán, tá a wá ranjú kankan kan bí ọ̀pọ̀lọ́ àtẹ̀mẹ́rẹ̀. Ẹ̀jẹ̀ ajáwọ́ ń bẹ̀, kìí jẹ́ kẹ́mi ó gùn. Ọkàn tá à ń lò nínú ẹ̀jẹ̀ tá a fi ń pọ̀mpù, àwọn ọkàn tá a fi ń pọ̀mpù ẹ̀jẹ̀ là ń dà láàmú.
Tá a bá lo nǹkan tó
Tá a bá lo àwọn tẹjúmọ́lejò yìí, ẹ jẹ́ ká ṣọ́ra fún un. Ọlọ́run bá mi ò ní dà wá láàmú. Nọ́mbà iléeṣẹ́ Khalifa Herbal Therapy, bóyá ẹ̀yin fẹ́ jẹ́ alágbàtà ní kàràkàrà yìí, bóyá ẹ̀yin sì fẹ́ ẹ fẹ́ tún ṣe ìbéèrè lórí rẹ̀, tàbí báwo lẹ ṣe tún lè rìn láti rí wọn, torí pé gbogbo àwọn ọ́fíìsì wa wà káàkiri. Mo sì fẹ́ káwọn èèyàn náà béèrè béèrè láàárọ̀ yìí. 09069234633, 09069234633. Ní òkè o, nídìí àrà la wà.
Alhaji Àjànà, Alhaji Azeez Musibawu Ojúmọ́lá àti bàbá mẹ́ta, lọ́dọ̀ wọn gangan la wà ní Díàrá. Bákan náà, tí ẹ bá dé ìlú Òkè àmì nílùú Adó Àwáyè, ó ń bẹ lọ́dọ̀ Màmá Ìjìdé Olóògùn ní àgọ́ ààfin. Bákan náà, tẹ́ ẹ bá dé ìlú Tápà, ó ń bẹ lọ́dọ̀ Àfà Fatai, Àfà Fatai nílé Ẹlẹ́gùn, láti bí mọ́sáàsì Kóńgò nílùú Tápà. Bákan náà, tí a bá ń sọ fún wa wípé ẹ̀yin èèyàn, ó yẹ ká ní ilé nílùú Ṣakí, à ń bẹ ní ọ́fíìsì wa ní Ṣakí. Ah, ok, bàbá mẹ́ta, message tí wọ́n ní àwọn send sí mi, mi ò tí ì ṣe alábàápàdé rẹ̀. Wọ́n ń sọ̀rọ̀. Ah, ok, Mummy Jamiu ní Man Nursery and Primary School ní Ìlúpéjú Estate lókè Ihò. Mummy Jamiu, àwọn náà ti ń bá wa tà ní Ìlúpéjú Estate nílùú Òkè Ihò. Ọ́fíìsì wa ń bẹ nísẹ̀yìn ní Barracks lẹ́gbẹ̀ẹ́ Emperor Filling Station lé bàbá wa Ìsáyọ̀ Ọ̀kẹ́, àti ní ìlú Ọ̀yọ́ ní Odò Ẹran ní ọ̀dọ̀ bàbá wa Ọ̀párẹ̀mí, ilé Ọ̀párẹ̀mí ọlọ́dà, níbẹ̀ la wà. Ní Ṣakí, Rafiak Filling Station tó wà ní Kọ́láwọlé Junction, níbẹ̀ ni a wà ń bẹ̀. Gbogbo àwọn ọ̀nà yòówù tẹ́ bá fẹ́, ẹ béèrè, ẹ pè nọ́mbà wa 09069234633. Ẹ já wò bóyá àwọn èèyàn ní ìbéèrè.
Ká sí ojú òpó kalẹ̀, bóyá a lè rí ìpè méjì tàbí ẹyọ kan gbà kó tó di pé a máa tàtà pínpẹ̀. Ẹ̀yin ti lo Marathon Extra Bitter, ẹ wá fẹ́ jẹ́rìí àti bẹ́ẹ̀ ṣe lò ó, ọ̀nà tẹ́ gbà lò ó, iṣẹ́ tó ṣe lágọ̀ọ́ ara yín. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o?
Ìyá ọlọ́gẹ̀dẹ̀ ni láti Kárọ̀lẹ́ lókè.
Ẹ káàárọ̀, màmá.
Yes. So àwa ò tí ì rí àwọn ìríra o. Àwa náà ní ìdí ẹ̀.
Ọ̀ ń bẹ lọ́jà Ìsìà. Ṣé ẹ mọ ìdí àrà lọ́jà Ìsìà lókè o?
Mo mọ̀ ọ́ lọ́dọ̀ Honourable.
Ẹ o, Honourable Musibau. Ẹ lọ bèrè ńbẹ, ẹ bá ń bẹ.
Ẹ ṣe. Ẹ ṣe, màmá.
Ṣé ti gbọ́?
070477064 òun ni ojú òpó tẹ́ fi sọ bóyá ẹ̀yin ti lò ó tàbí ẹ ní ìbéèrè kan tẹ́ fẹ́ béèrè.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ yín o?
Orúkọ Adífẹ́mi Kàfáyà látàwáyé.
Tó.
Ok.
Ètò ìlera yẹn, a fẹ́ ṣe àyẹ̀wò rẹ̀.
Ẹ̀yin Adó Àwáyé, ẹ lọ sí Ìṣẹ́yìn ní barracks, níbẹ̀ ní ọ́fíìsì wa wà, yóò rọ̀ yín lọ́rùn.
Ìṣẹ́yìn súnmọ́ Adó Àwáyé.
Ó súnmọ́ ju kẹ́ ẹ wá sí Gànà lọ. Ìṣẹ́yìn súnmọ́ Adó Àwáyé. Tẹ́ bá ti dé barracks lẹ́gbẹ̀ẹ́ Emperor Filling Stations, ọ́fíìsì wa wà ńbẹ̀. Kà ní ìdíkásẹ̀ tó máa dà yín láàmú wá sí ìlú Ìgànná. Ṣùgbọ́n gbogbo àwa Ìwéré, gbogbo àwa, torí láti ìjẹta yìí tí ìgbọ́ kí bàbá ó tiẹ̀ dárúkọ ìwé àwọn ará Ìwéré, àwọn ará Jìó tàbí Ìtasá. Anyway sá, mo mọ̀ pé àwọn díẹ̀díẹ̀ náà ó ti wá láti ibẹ̀.
Wọ́n ń bọ̀ wá. 070477064, 070477064. Ìpè kan tàbí méjì náà ló kù. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
O abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ mà.
O a kú tí oògùn tẹ̀ ń polówó fún wa yìí o, kò sóògùn tó gbé wá sí gbogbo ayé ò ní gbà ọ̀tọ̀wọ́ tẹsẹ̀ o.
Ìlú wo lẹ ti ń gbè?
Àwa dúpẹ́ lọ́dọ̀ àwọn ìlànà Ìgẹ̀nẹ́ la ti ń pè o.
Ìgànná, ṣé ẹ ti lọ síbẹ̀, ẹ ti rà á?
Wọ́n ní Gẹ̀nẹ́ la ti ń pè, oògùn tó jẹ́ oògùn tó dáa lògùn marathon kìíní yẹn.
Ẹ ti lọ, ẹ ti rà á?
Bẹ́ẹ̀ ni, oògùn tó dáa ní iléeṣẹ́ wọn ò ní jóná o.
Àmín.
Àmín o.
Yóò túbọ̀ bára mu bẹ́ẹ̀ ṣe ń lò ó.
Ẹ ṣé o, ẹ ṣé màmá.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé o.
Yóò túbọ̀ bára mu.
Ká mọ̀ fi léyìí, ká mọ̀ fi sọ̀rọ̀ ìdágbére, kẹ́ẹ̀sì pé àwọn nǹkan tó bá ní ṣe tẹ́ pé fóònù nọ́mbà ni o àti ibi tí wọ́n ti ṣalábàápàdé yín tẹ́ ẹ bá parí eléyìí.
Àwọn Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa ń lé, like I said, láti aago 8 àárọ̀ yìí wọ́n ti wà ń bẹ̀ tí èdè aago 4 ìrọ̀lẹ́ òní, torí pò ní gbogbo rẹ̀ ó tẹnu bọ̀dọ̀. Ẹ má jà dúró de ìgbà tí wọ́n mọ kẹ́rù ńlẹ̀ tí wọ́n pa wọ́n ń lọ. Ẹ wá sẹ̀ mọ́ pé ẹ dákun, ẹ dúró, ẹ dákun, ẹ ṣe, ó lè mọ́ sáàyè rẹ̀ ju gbogbo rẹ̀ lọ. Tẹ́ ẹ bá lè tètè wá, ẹ rán mọ́ wá. Àníṣe Marathon Extra Bitters, ó yẹ kẹ́ ẹ ní lọ́ọ̀dẹ̀ yín. Èmi ń tẹnu mọ́, tẹ́ ẹ bá ní, ẹ ní ṣépè fún wa, ẹ mọ̀ pé àdúrà lẹ́ẹ̀mọ̀ ṣe ń gbò báyá, bẹ́ẹ̀ ni yóò sì rí, torí pé àwọn tó ti ń lò náà lẹ́ ń gbọ́ yẹn, kì í sì ṣe pákéèjì ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwa tí a bá fẹ́ jẹ́ alágbàtà, Bóyá ní Gànà náà ni, bóyá ní Ìwéré ni, nọ́mbà tá à ń pè yẹn náà ní kẹ́ ẹ mọ́ tara pè kí ẹ lè jọ sọ àwọn àlàyé tẹ́ ẹ bá jọ sọ. Ẹ̀yin ti ra egbòogi yìí tàbí ẹ ti lọ fún àyẹ̀wò, ẹ ra egbòogi yìí tán, ẹ tètè jáde láàárọ̀ yìí o, kẹ́ ẹ lọ rà á, torí wípé tó bá ti kú lónìí, iye tá à ń tà tẹ́lẹ̀, torí pé Marathon Extra Bitters tá à ń sọ yìí, 3,000 là ń tà, ṣùgbọ́n ní promo tí wọ́n ṣe, wọ́n tà 2,000.
2,000 pẹ̀lú àyẹ̀wò.
Pẹ̀lú àyẹ̀wò. Marathon Herbal Flusher, ₦500 ní capsule kan, wọ́n sì ń ṣe ní wọ́n sì fún wọn lọ́fẹ̀ẹ́ mọ́ ara tí wọ́n gbà yìí.
Pẹ̀lú àyẹ̀wò.
Pẹ̀lú àyẹ̀wò ọ̀fẹ́, so pẹ̀lú káàdì ọ̀fẹ́. Tẹ́ ẹ bá wá sọ́fíìsì wa, ₦1,000 wọ́n gba káàdì. Ẹ wo bí wọ́n ṣe ju gbogbo rẹ̀ lẹ̀ fún wa. So kọ́nà ọ̀dà kòkó ṣàánú wa. Mo ń rọ̀ wá láàárọ̀ yìí o, bá a bá súnmọ́ Ìgànná, ẹ̀já lọ ọbẹ̀, bọ́nà bá jìn díẹ̀ náà, ẹ lọ ọbẹ̀. Nọ́mbà wọn rèé: 09069234633, 09069234633. Tí a bá lọ tán, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti rà pátápátá, lágbára Ọlọ́run yóò bá yín lára mu.
Àmín.
Yóò sì ṣe àlàáfíà náà ayé yín.
Àmín.
Ẹ sì padà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Nọ́mbà tèmi rèé: 08054551039, 08054551039. Títí ìgbà míì tá a tún pàdé, àlàáfíà Ọlọ́run kò ní fi gbogbo wálẹ̀. Ẹ ṣé o.
Àlàáfíà Ọlọ́run kò ní dágbére fún gbogbo wa.
Àmín Ọlọ́run.
Láṣẹ Èdùmàrè, ara wa yóò sì máa le, kò ní lè nílé takọ tí ara kórápá máa ń le. Ìtura jàmọ̀ fìlẹ̀ yìí ká mọ̀ fi lọ.
Ẹ̀yin ará ilé, Ẹ wò, ẹja máa fi eléyìí ṣe lọ. Tó bá ti di aago 9 kọjá, aago 9:30 láàárọ̀, ẹ jẹ́ ká jọ pàdé lórí ètò Sip Saturday Extra. Bákan náà, tó bá sì di aago 4 lénìí, aago 3:30 sí aago 4:30, ó ti di aago 3:30 sí aago 4:30 báyà ti sún kábàá lè máa lo wákàtí kan gbáko lórí ètò ìlera rẹ. Ẹ jẹ́ ká tún jọ pàdé ní aago 3:30 sí aago 4:30 lénìí lórí ètò ìlera rẹ, títí di aago 9:30 tá a jọ pàdé lórí ètò Sip Saturday Extra. Èmi a máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò rẹ̀ kò pé kó ta ní lọ́rẹ̀ ò, nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi tí ẹ ti ń gbọ́ wa pé títí di ìgbà náà, ó dìgbà.
Tó Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o, ẹ kú kalẹ̀.
Gbogbo ìlú Gbọ̀nà, ẹ kú oríire o. Ọ̀sẹ̀ ìlera tá a ti ń fojú sọ́nà fún nílé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ní Khalifa Herbal Therapy tí wọ́n.